Bùn mi torí Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú ayé wa.
Ẹ ṣé o, bọ̀dá.
Ẹ ṣàánú ayé wa. Yóò dá fún yín o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ nítorí burúkú o. Yóò dá fún yín, ẹ ṣeun o. Ẹni wọ́wọ́ tí o. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú ayé wa.
Bábíyá ńlá.
Ẹ fún wa lówó.
Bábíyá ńlá.
Káròhún fi jẹun.
Bábílà ńlá.
Èmi ń pa wá.
Bábíyá ńlá.
A ò lówó lọ.
Bábíyá ńlá.
Ẹ ṣàánú ayé wa.
Bábíyá ńlá.
Torí Ọlọ́run.
Bábíyá ńlá.
Èmi ń pa wá.
Bábíyá ńlá.
Ẹ fún wa lówó.
Bábíyá ńlá.
Káròhún fi jẹun.
Bábíyá ńlá.
Ẹ ṣàánú ayé wa.
Bábíyá ńlá.
Torí Ọlọ́run.
Bábíyá ńlá.
Ẹ fún wa lówó.
Bábílà ńlá.
Ẹ ṣàánú ayé wa.
Pẹ̀lẹ́ o. Ẹ kú àtàárọ̀.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú wa.
Ọlọ́run á ṣàánú gbogbo wa. Èló lẹ ti pa látàárọ̀?
200 ni.
Látàárọ̀ lẹ́nu. Báwo lẹ ṣe wá ń cope?
Èyí tá a fi ń mọ́nèjì ara wa náà nù náà la fi ń mọ́nèjì ara wa.
Oh, Elizabeth, ìgbà wo ló tún wá dàbà?
Ó mọ̀ pé your wish is my command. Kò sígbà tó pè mí tí mi ò wá fún ẹ.
Ṣòro owó tó béèrè lọ́wọ́ mi yẹn, má worry, máa fún ẹ ní week.
Má jẹ́ kó kọjá week.
Ah, kò lè kọjá week yìí náà.
Ó ga o, èló lẹ wá ń pa gan-an lójúmọ́?
Ọmọ ń ta o, bọ́jẹ́ bá wá dáadáa, à ń pa tó 1-2 nígbà míì. Àwọn nígbà míì tí ẹ̀ ń pé Ọlọ́run ọba ìsìnmọ́ yàsáwù lọ́lọ́ Ọlọ́run ọba. Ìgbà míì dẹ̀ ní a lè mọ́tà dáadáa, a lè pa bíi 800 àgbàkámú ni.
Ṣé dọ́là àbí náírà?
Náírà, náírà ni.
Bọ̀dá, ẹ̀yin ẹ má làágùn jìnnà, ẹ bá ń kó wọ́wọ́ yín.
Ẹ dákun, ẹ má tún gbà lọ́wọ́ wa o, ẹ má gbà lọ́wọ́ ìjà.
Ẹ farabalẹ̀ jọ, ẹ kó wa, ẹ kó wa, ẹ kó wa.
Ẹ má tún gbà lọ́wọ́ wa tá a fi ń mọ́nèjì ara.
Ẹ bọ́bọ́ yìí, olórí burúkú ni bọ́bọ́ yìí ṣá.
Bíbí, ṣó mọ rí ni?
Mo mọ olórí burúkú rẹ̀ rí. Ṣé mo pé bọ́bọ́ yìí máa ń lọ káàkiri gbogbo àdúgbò, ó máa lọ fún àwọn oníbàárà lówó, á wá gba owó táwọn oníbàárà yẹn ti pa, á wá fún àwọn oníbàárà lówó tuntun owó ẹ̀. Kò sí kan táwọn èèyàn lè ṣe títorí owó.
Ṣé ẹ rí owó ni mo kó fún yín yìí? Mo fẹ́ kẹ́ lọ invest ẹ̀, mo mí kẹ́ lọ fi ṣe okòwò. Ṣé gbọ́, bóyá ẹ̀rọ atalẹ̀ máa rà ní, a máa mú owó wọlé fún yín lójoojúmọ́. Kó dábẹ́ ṣe wà nínú òjò nínú òrùn yìí. Ṣé gbọ́? Ẹ Olúwa ló ṣe.
Yóò dá fún yín, ẹ ṣeun o. Wọ́n rà fánà mọ́kànnà àléyà bisimilayi ramoni rahim aláwù nuru samawati wal hariri kámísì káwátì fi yá mìsì báwù ní mìsì báwù bísùjàjàtì bísùjàjàtì kànáhà kàwkáwù dùríwù yukosu bisajarati mubarakati saitunati látẹ̀ríkíyàtì wàlágàdìbíyàtì yakadu saituwa yudiu
Àmín o, ó ti tó bẹ́ẹ̀. Àmín, àmín, Àmín o. Ẹ gbẹ́sẹ̀ kúrò lẹ́nu, ó tó wà mí.
naru
Ẹ má gbàgbé o.
Binuri yìí.
Ẹ lọ invest o.
Lẹ́hùn sọ́dà náà sẹ́yà alimu làkọ́dé.
Èní ni bọ̀bọ́ yìí máa fi kan tó ń ṣe ní ló máa fi ṣàṣemọ́.
Ní sùúrù, baby, nǹkan tó ń ṣe yìí ò ti pọ̀ jù náà. Ṣe bó fún wọn lówó gidi ni.
Wo wo wo, kò lè yẹ, kò lè yẹ, ṣó ti gbọ́? Má wọrí ọlọ́kadà dà o.
Baby.
Ọmọdé ẹ pé o, ìṣẹ̀ṣe. Àgbà ẹ pé o, ọlọ́gbọ́n ló lè yé o, ìṣẹ̀ṣe. Ọmọràn ló lè mọ̀ o, ìṣẹ̀ṣe ẹni òrìṣà, òrìṣà, òrìṣà níṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ ń bo òrìṣà mi, òrìṣà. Ẹ jẹ́ ń bo òrìṣà mi o, ìṣẹ̀ṣe. Ìkòkò dúdú faragbaná o, ó ṣe bẹ́ẹ̀ ó di jíjẹ. Ìkòkò dúdú faragbaná, ó rò pọ̀ ó di jíjẹ. Wọ́n yọ tán, wọ́n gbé kòkó sọnù. Ìgbàgbé wá ṣe wọ́n wípé pé kòkó tó fọ́ ti dà pàdé o. Adánilóró gbàgbé ẹ̀san o. Ogun bàjẹ́ lọ́gbọ̀n àjẹbọ o. Ẹ má gbàgbé òrìṣà o. Ìṣẹ̀ṣe ẹni lòrìṣà. Èyí òrìṣà. Ẹ bá mi pé o. Ìṣẹ̀ṣe. Ẹ bá mi pé o. Òrìṣà. Ọmọdé ẹ pé o. Ìṣẹ̀ṣe. Àgbààgbà ẹ pé o. Òrìṣà. Ọlọ́gbọ́n ló lè yé o. Ìṣẹ̀ṣe. Ọmọràn ló lè mọ̀ o. Òrìṣà.
Ló ṣe tó dúró náà?
Ẹ̀gbọ́n mi lọ́mọ.
Àwọn ọ̀gbẹ́ni, tètè máa lọ, àní mo fẹ́ mú bọ̀bọ̀ yẹn sẹ́.
A ní ẹ bọ́ lẹ́nà tẹ́ à.
Kí ló ń ṣe náà? Àní mo fẹ́ lé bọ̀bọ̀ yẹn mú.
Bàbá wo lẹ fẹ́ lé mú? Kí n máa gbé yín lọ sínú igbó? Kí n máa gbé yín lọ sínú igbó?
Oh, well play. Ìwọ náà wà lára wọn àbí?
Ara àwọn wo?
Àwọn ọlọ́kadà tó máa ń gbé lọ sájà ilẹ̀.
Kí ló wá dé tí mi lọ gbé yín lọ síbẹ̀?
Ah, ó mọ̀ pé máa táṣìírí ẹni.
Ẹ̀yin máa táṣìírí. Mẹ́yọ̀ lára yín. Ṣé àmì kí máa ṣáyìn gan bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ lè kúnlá lọ́ba ni? Ẹ̀rù bá èmi kẹ́ bí mo ṣe gbà ń bí. Mo já yín tán nìyẹn, omi ìlè kọjá bí tá a wà rárá.
Ọ̀rọ̀ ẹ̀ wà important rárá.
Mo yọ̀ǹda owó o. Mo yọ̀ǹda owó o.
Ah! Bọ̀bọ̀ yìí ti lọ mọ́ mi lọ́wọ́ ṣá, olóyè burúkú ni bọ̀bọ̀ yìí ṣá.
Kí ló ń pè lórí ìṣáná?
Dúró dè mí náà.
Jàmbó.
Dúró dè mí.
Bóyá pè mí yéyí. Jàmbó òrìṣà mi yé. Bóyá pè mí nà.
Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi lẹ́nìí, ọ̀nà òsì pín, ọ̀nà òfó pín, ọ̀nà wèrè pín, ọ̀nà làṣìṣì ilẹ̀ fún mi ò pèrègèdè torí pé ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ re ni. Pam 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 pam. Ọ̀nà òsì pín, ọ̀nà wèrè pín, ó sì sílẹ̀ fún mi ò pèrègèdè torí pójúmọ́ re ni.
Ẹ dúró, ṣé mò ń disturb yín bí tí mo dúró sí ni sir?
Kí n má gbalẹ̀ ṣọ́ọ̀bù mọ́, kí n má gbọ́n gbogbo àwọn kan tí pàǹtí ti gbọ̀n sí mọ́, àbí?
Ẹ má bínú, tó bá yẹ pé mò ń disturb ni, ẹ yẹ kí n excuse yín, ẹ má bínú.
Ẹ ò fún mi problem, àmọ́ téèyàn bá ti débi iṣẹ́ oníṣẹ́ láàárọ̀ kùtùkùtù, ẹ bá dídán gbálẹ̀ lọ́wọ́, wọ́n ń tún ajé sẹ́nu, wọ́n ń tajé sẹ́nu kájọ́ lè gbé gbogbo wa. Àbó òrí orin tí mo mú sẹ́nu ń bẹ̀ tí mo ń kọ́ bọ̀ ni. Tí wọ́n bá ti wá rí bí wọ́n ti ń gbálẹ̀ bá wọ́n bọ̀ ta ni, wọ́n bọ̀ ta ni, bá gbálẹ̀ tó ẹsẹ̀ mọ́ wọlé.
Àdìgún bọ́ náà ń tẹ̀yà.
Ó mà ló fi ṣe bàbá. Àwọn ará ilé kan.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bóun ni náìtì ẹ.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àsùn àsùn.
Àwọn sùn dáadáa náà.
Àmín àmín.
Àwọn ará ilé ńkọ́?
Wọ́n bẹ̀ ń bẹ̀, àwọn tọ̀dọ̀ mi náà ńkọ́ ń bẹ̀ lọ.
Àlàáfíà ni, akúsí àná, akúsí àná.
Òmùgọ̀ wọn lọ́ngọ̀ bá aṣọ dọ̀gbọ́n.
Àmín.
Wọ́n wá gbogbo ẹ̀, ojúmọ́ ire ló mọ́ wa lónìí, ojúmọ́ ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Aṣòwò ajèrè.
Àmín.
Ààbò lóde pàdé.
Àmín àmín àmín.
Èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun. Bóun tiẹ̀.
Èmi ò mọ̀ ọ́n rí. Mo kàn sáré rí bí wọ́n ṣe dúró tán wàrà ro bí èkéní táwọn ọmọ Ìgbò fi máa ń sásọ, tó máa fi ń áńgà tó máa ń ká tó máa ń sásọ lé lórí.
Ẹ sir, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo rí i pé gentleman ni Mr. Adéyẹmí ni mo béèrè, so bọ́n yẹn bẹ̀rẹ̀ sí ń gbálẹ̀ sí mi látọ́ fún mi latitude nìyẹn.
Ọlọ́run Ọlọ́run, kí ló máa ń ṣe báyìí sí ń gbà mí? Àwọn tó bá kọlà mọ́ wọ́n máa ń sán lórí gidi ni. Wọ́n ti tútù ẹ̀ jú.
Kí ló ṣẹlẹ̀?
Èyí ò dùn sórí ṣọ́ọ̀bù ayé ibi tó ti ń gbálẹ̀ ní ti ní gbá mọ́lẹ̀ dànù dànù.
Ṣe bí ìwèrè ò ṣe dá sí bí ìwà nígbà tó ti wọlé òun mo ní bẹ́ẹ̀ ṣe wèrè fún ìwọ náà wá wọlé àwa fọwọ́pọ̀ sowọ́pọ̀ join together in conjunction wèrè ni.
Wèrè ń bèjì.
Kájọ ṣe fún.
Ó ti yá. Níbo?
Ṣé sọ́nà ta?
Níbo? Níbo? Wà láì kò síbi tẹ́lẹ̀ àjọ sí ṣọ́ọ̀bù gbogbo ọbẹ̀. Àbí bẹ́ẹ̀ bá lọ ọ̀run nìkan ṣọ́ọ̀bù yóò dé.
Mọ̀bọ̀ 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 kílẹ̀ Ẹ tún wá cross ẹsẹ̀. Ẹ tún cross ẹsẹ̀, mo rò pé orí yín burú.
Àlẹ́ ẹ̀rìn tó jẹ́ ẹ̀ ń bọ̀ níbo ni
Ẹ kó sí. Ẹ sùúrù. Kí ni?
Báńbọ̀dé wo ni kí ló ṣẹlẹ̀? Ìwọ ló rán olè wá síbi iṣẹ́ àbí?
Kí ló ṣe? Abẹ́ mọ̀ gbọ́rọ̀ ni. Wọ́n láyé ẹ tó bá ti débi sẹ́ tó bá ti débi sẹ́ nítorí bá bàtà bá ń ṣe ó bá bọ́ ọkùnrin.
Uncle, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ Mr. Adéyẹmí.
Ẹ káàárọ̀. Ṣé kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà mo wá wá síbí báyìí. Táwọn bíbí dẹ̀dẹ̀ sí embarrass me. For crying it loud.
Báwo lọ ṣe embarrass ẹ? Ojókòó sí orí ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù.
Jẹ́ rojú Àlàmú, Àlàmú jẹ́ Àlàmú jẹ́ rojọ́.
Ó mọ̀ ọ́ sọ.
Èmi ni mo kọ́kọ́ dé ṣọ́ọ̀bù yìí, wọ́n wá ń fi àgbàlagbà ara mo fi ń gbálẹ̀. Bẹ́ẹ̀ ni mo ń kọrin alájẹ́. Bó ṣe wá dé kàkà tí ó fi wá gbèrin, kò gbèrin, kò lùlù. Ó lè lu jásì, ọwọ́ àjòkò wá cross leg níbi tẹ́mi ti ń gbálẹ̀. Ọ̀gá asẹ́ láìsọ ọmọọṣẹ́.
Irú àdáadáa wo ni?
Kò yé mi tó.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n rí yín níta. Ó ti yé mi.
Ẹ Àlàmú àgbàyà ni ó.
Aláàjì onígbà.
Ọlọ́run ẹdún náà Adéyẹmí mọ̀ tí ń ṣe fíìmù àbí ó ti wo mí ìwà Adémọ́lá tí ń ṣe fíìmù torí ẹ ti burú dànù.
Ẹ̀rọ bàbá alágbàmú lówó wọn pé ló fowókọjọ bí ẹ̀mí òun náà sì kọ́.
Ẹgbẹ́ ìwé ó ṣe jẹ́ tújẹ́ tù ní sáà.
Uncle, ẹ má bínú ẹ.
Ah, no, no, no. In fact, you were so kind. Ah, Mr. Adeyemi, in fact, ẹ really catch heart mi gan. Ẹ tí mọ nǹkan tí mo bá wá, ẹ dẹ̀ ti tẹ́ mi sí rẹpẹtẹ, ẹ ti ṣe mí lálejò gan.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ kàn má bínú ẹ kàn.
Ah, it's okay, it's okay.
Ẹ jọ̀ọ́.
Actually, no, nǹkan tí mo tiẹ̀ bá inú mi dùn gan. Because ó sure fún mi pé nǹkan tí mo bá wá gangan gan dín yẹn, in fact, ẹ̀yin gan lè dá fún iṣẹ́ yẹn.
Ẹ ṣé gan, bros. Mo really appreciate. So kí wàá ní deal?
Yeah, there I'm going. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀gbọ́n mi tó wà l'abroad.
Okay.
So àwọn ló ń èmi àti wọn mo ń bá wọn bójútó àwọn iṣẹ́ wọn kan, like mo bá wọn kọ́lé pẹ̀lú àwọn company wọn ní sí Nàìjíríà mi báyìí because wọ́n plan to wá settle down sí Nàìjíríà fully very soon.
Great. Ilé dẹ̀ làbọ̀ sí mi oko ló tán.
Àbí o, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. So gbogbo everything náà mo ń sá sọ́tún sáré sọ́tún sósì pé kí gbogbo ẹ lè kó lè ṣe dáadáa. And gbogbo àwọn iṣẹ́ yín, like àwọn furniture àwọn tẹ post sí online tó, ah, in fact, ó fine bàjẹ́, very very lovely. So àmọ́ ògbà mo gbọ́dọ̀ rí yín pé ẹ̀yin gangan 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 lẹ kúnjú òṣùwọ̀n fún iṣẹ́ yẹn.
Olúwa ṣeun. Àwa náà kọ́. Ọlọ́run ni. Àwa kàn ń gbìyànjú ni. So ẹ ti sọ̀rọ̀ uncle yín kan, ẹ sọ̀rọ̀ abroad, ẹ sọ̀rọ̀ gbà, mo really appreciate. I understand. So èwo gangan lẹ wá fẹ́ kí company tí wàá bá yín handle bẹ́ẹ̀?
Very good. Ṣe rí furniture aspect yẹn gangan gan mo ti need yẹn.
Great.
So yẹn gan mo fẹ́ kí n handle àwọn furniture aspects, both companies and pẹ̀lú ilé wọn, everything.
Very, very interesting. Mo dẹ̀ assure yín, àní mo promise yín pa máa ṣe, inú yín á dùn, inú uncle yín á dùn, inú àwọn ọ̀rẹ́ tó tún ní lóvàsì yín á dùn, wọ́n á tún ní láti rán yín sí wa pé ká bá wọn ṣe náà.
Ẹ tí ẹ nídìí àti polongo ara yín, mo believe ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. In fact, I brother, straight to the deal. Sure. Ẹ ká kọ́kọ́ toast sí iṣẹ́ tá a kọ́kọ́ fẹ́ bára wa ṣe yìí náà.
Ẹ bá mi pé o, ìṣẹ̀ṣe. Ẹ bá mi pé o, òrìṣà. Ọmọdé ẹ pé o, ìṣẹ̀ṣe. Àgbààgbà ẹ pé o.
Good morning, sister.
Oh, good morning, ma.
Ẹ yọ, ṣé mo bá MD lọ́fíìsì?
Oh, wọ́n wà lọ́fíìsì. Oh, excuse me, ma. Wọ́n ní àlejò lọ́fíìsì. Ẹ bá mi jókòó dé wọn síbẹ̀.
Òrìṣà níṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ mọ òrìṣà mi, òrìṣà. Ẹ jẹ́ mọ òrìṣà mi o.
Oh, Shola.
Oh, good morning, sir. Oh, excuse me, sir.
Good morning.
Mr.
What?
Sanjo.
Yeah.
Any letter?
Oh, promotion letter tí àwọn bọ́ọ̀dù ń debate lórí ẹ̀ lọ́wọ́ yẹn ló máa jẹ́.
Oh, I can't say, but ẹ lè check kẹ̀kẹ́ o.
Òun ni, òun ni. Ìròyìn ayọ̀ ni. Ọ́fíìsì máa dùn lé ní gan seriously. Èmi àti Mr. Sunday ni wọ́n ń rò pé wọ́n máa promote ẹnìkan náà méjèèjì.
Oh.
Wọ́n pè mí náà ni èmi ni èmi. What?
Sack letter.
Bí mo ṣe rí nìyẹn o.
Kí ni wọ́n sọ pé ó ṣe?
Wọn ò rí nǹkan ẹyọ kan báyìí sọ. Ṣé bá tiẹ̀ sọ wípé nǹkan báyìí ni mo ṣe, ṣé mi ní mọ ẹ̀ṣẹ̀ mi tó bá yẹ pé máa bẹ̀bẹ̀, mi ò jí, mi ò gbé, mi ò wọ́, wọ́n kàn sack mi lójijì. Èmi ò tẹ̀tù wá bínú. Tó bá jẹ́ wípé iṣẹ́ mi ló ti sú wọn, tó pé káwọn sack mi ni, ẹ kò sí problem. Ṣé bí ẹ dẹ́kun kó dàkọ̀ burú máa yí o, ó yá owó rèé o, lọ fi bẹ̀rẹ̀ business mi.
Àbí wọ́n ṣàmọ̀ pé o ti serve wọn tó because ó ti wà pẹ̀lú wọn for a long time now. Ó ti serve wọn tó now. Ó yẹ kó tiẹ̀ lè fún ẹ ní nǹkan kan náà, kò easy bẹ́ẹ̀.
Mo bi wọ́n léèrè pé ọgbọ́n wo la fẹ́ ta sí, kẹ́ ẹ fún mi lẹ́nìtìn. Wọ́n jẹ́ kí n mọ̀ pé kì í ṣe máa lọ ná. Àwọn á máa ronú sí i, àwọn á get back sí mi.
Wọ́n láwọn máa ronú sí i.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe sọ gangan ni exactly.
Kò ì máa lọ ná. But mo ń bọ̀wọ̀ Ọlọ́run, kò kí ń yá lógún ọdún.
Kò ń yá 100 years.
Báwo gan la ṣe fẹ́ máa live ń sìn báyìí? Because mi ò understand.
Kò yé mi rárá, I'm tired. Mi ò mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mi ò mọ kí ni sọ pé báyìí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mi ì mọ̀, mi ì tiẹ̀ mọ̀ rárá rárá rárá. Mi ì mọ̀ rárá o, rárá àti rárá kò tiẹ̀ yé mi mọ́. Kò yé mi mọ́, kò yé mi mọ́ at all. Mi mọ̀ tí mo fẹ́ ṣe. Ok, no wàhálà.
Ó mọ nǹkan.
Mi ì mọ̀ rárá, mi ì mọ̀ kankan.
Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ post ẹ, ẹ post ẹ.
Yeah, ó ti wá, ó wá lánàá. Ẹ kàn fún un. Ẹ ṣé gan, máa alright, ẹ ṣé gan. Ah, bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Ẹ mú drink yìí ni.
Ṣé bó ní nǹkan sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ díríǹkì, ṣé ìgbọ́n náà rí bọ́rọ̀ yẹn ṣe wúwo tó, ọ̀rọ̀ díríǹkì kan lélẹ̀ ìjà rẹ̀ mi ti àwọn tó mọ̀ gbé nǹkan kan dání tèmi jàre.
Bọ̀dá Sanjọ́, bọ̀dá Sanjọ́, bọ̀dá Sanjọ́, ṣé mo ti sọ fún yín? Ẹ fọkàn balẹ̀. Ẹ kàn ronú sí any business, I mean any business tẹ́ fẹ́ ṣe. Má fún yín lówó ẹ̀. Yes.
Nǹkan tí ò yí ẹ tí mò ń sọ ni ibi tí problem ṣì wà gangan náà nìyẹn. Business wo ni mo fẹ́ máa ronú sí káàkiri ń sìn pé kìíní ẹjọ́ kílẹ̀ ń ṣe bí kílẹ̀ ń ṣe bí ṣé mi tó jẹ́ wípé inú ọ́fíìsì ni mo máa jókòó sí tó máa wọnú àkáǹtì mi, tó máa wọnú àkáǹtì mi. Mo wá fìyẹn lẹ̀ sìn, máa ronú pé ẹjọ́ ṣé táyà náà ń tà ń bí ni àbí ẹran náà ń tà ń bí àbí mo fẹ́ máa taṣọ kí ni mi mọ̀, ṣé mo fẹ́ kò yé mi náà.
Bọ̀dá Sanjọ́, ẹ fọkàn balẹ̀. Ṣe bí business kan lèmi ṣe? Why tẹ́yìn ò ṣe venture sí business tèmi ṣe?
Business tí wọ́n ṣe, ṣebí carpenter àbí furniture or whatever àbí?
Yeah. Àbí kò ń ṣe business?
Carpenter.
No. Just call it furniture, not carpenter.
Iyọ̀ jọ, kí ni ìyàtọ̀ nú ẹ̀? Kí ni ìyàtọ̀ nú carpenter àti furniture? Sọ fún mi, kí ni ìyàtọ̀? Oh, wo bí baby, àpọ́nlé ni mọ́lá. Haúsá làwùsá ń jẹ. Níwọ̀ ìwọ tó jẹ́ pé ọ̀gá ni ẹ níbi iṣẹ́ yín. At times tó bá lọ síbi iṣẹ́ báyìí, ó máa dé táìmù ọ̀run báyìí gbọgbàgbàgbà ni. Ìwọ ló wá fẹ́ dẹni tó wọ́n máa di ámàmù. Ọwọ́ ló máa fi dì mú sọ fún mi.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà ni. Look at my brother. He's well okay. Akọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àwọn ibì kan wà tó máa ń wà táwọn òkè wò ìgbẹ́ gangan ló wà.
Ọ̀rẹ́ ti yé mi, mo ti understand ẹ dáadáa. But the only advice tẹ́mi kọ́ máa fún ẹ ni wípé o ò ṣe kókó pe àbúrò ẹ̀ kó fún ẹ lówó kó o máa fi ṣe business instead of working with him. What about that?
Oh.
Ah. Business. Owó.
Oh, my dear, tí wáyé pé bí wọ́n ṣe ròyìn náà ló ṣe fẹ́. Your wish is my command. Kò sí problem. Màá bá sọ, àṣẹ bẹ́ẹ̀.
Oh, that's good. Now you are talking. Wo bí sori, ṣe mọ̀ pé láti ọjọ́ yìí tí wọ́n ti sack ẹ̀, o wà happy. Tó túmọ̀ sí wípé o ò lè serve èmi náà dáadáa. But now I need your service in my bedroom.
Kí ló sọ fún ẹ pé mo ti wà happy báyìí? Ṣé mo ti rówó gbà ni? Ṣé báyìí ṣe fẹ́?
Wo baby fi yẹn lẹ̀. See, yeah, I need you. I need you, I need you, I need you. Kéde, bedroom. Ibẹ̀ yẹn ló wà.
Bọ̀dá mi, àfowó ìṣá, owó ilẹ̀ fẹ́.
Tó bá béèrè nígbà ìgbà, owó ni màmá sọ fẹ́ pé mo fẹ́. Tó bá tún kówó lé mi lọ́wọ́ sìn, tó bá tún sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé kí ni mo tún fẹ́, owó ni. Lẹ́yìn owó, owó ni. O V O, owó, owó ni o.
Owó lẹ fẹ́ fi ṣe business, àbí?
Bó béèrè nígbà ìgbà sẹ́, owó ni màmá sọ fún ẹ pé mo fẹ́.
Ṣebí báǹkì yẹn náà lẹ́yìn lò.
Mi ì change ẹ̀hún náà níjà rẹ̀. Owó àpè kánú kò. Owó la fi ń kọ́lé, owó la fi ń láya, owó la fi ń ṣe ohun gbogbo, owó ni pé òun.
Mo ti send ₦2 million account yẹn.
Mo ń bọ̀, mo ti gbọ́ tó dùn. Ẹ èló?
Ẹ wo amount wà bẹ̀rẹ̀.
Àbúrò.
Bọ̀dá mi.
Àbúrò mi. Ha! Àbúrò, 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 mo ṣe, mo appreciate.
Ẹ kò sí wàhálà.
₦2 million.
Èmi fẹ́ lọ yọjú sáwọn tó ń gbá bọ́ǹta, ó ti yẹ yín.
Kò tiẹ̀ jọ ẹ́ lójú rárá.
Irọ́, ẹ̀gbọ́n mi nìyí. Ṣé mo ti sọ fún yín? Èmi mo sọ fún yín kẹ́ lọ ronú business tẹ́ bá fẹ́ ṣe. So ẹ fọkàn balẹ̀.
O ṣe gan. Ọ̀dà mi, o ṣe gan Déyẹmí, mo appreciate. Thank you very much. Déyẹmí, o ṣe.
Kò sí wàhálà.
Ọlọ́run ní ìyá wa, mo appreciate gan.
Àmín.
Ìyá yìí náà ní kí n máa kí ẹ.
Ẹ bá mi kí wọn.
Ẹ ṣe gan, o ṣe gan.
Èmi náà ń jáde ńsìn, màá pè yín.
Ah, o ṣe. Ẹ ṣé kò ní ìka ọjọ́ jáde? So kí mi máa jáde lọ.
Mo lè drop yín. Kò sí wàhálà.
Sorry.
Ẹ rọra, ṣé owó yìí náà ló ń ṣe yín báyìí?
Okay, o ṣe. Ó ṣe mí jù bó ṣe rò lọ. Ààyè ò lé fẹ́ni tó bá gbọ́n, fẹ́ni tó bá mọ̀ wúlò ayé. Bó ṣe jẹ́ nìyẹn.
Wo bí Sanjo, Olúwasanjọ́ tèmi nìkan ṣoṣo. Ó dẹ̀ rí sísìn nǹkan tí mò ń sọ náà.
Ọ̀rẹ́ Ọmọlọ́lá, kí ló fẹ́? Mo ti sọ fún ẹ wípé your wish is my command always.
Okay, baby.
Kí ló fẹ́ kí n ṣe?
Nǹkan tó wù mí ni wípé mo fẹ́ kó jẹ́ ká lọ sí bank, ká lọ cash owó yẹn, ká dẹ̀ máa ronú nǹkan tá a máa fi ṣe. Àbí kí ló rò?
Ṣé mo pé àti ìrò nǹkan tá a máa fowó yìí ṣe? Mo kàn sí gbowó sọ́wọ́ ni, kò tún sí business nílẹ̀. Ó ṣe jẹ́ ká kọ́ ronú business náà ká tó lọ withdraw owó. Àbí kí ló fẹ́?
Wo bí èmi tẹ̀sí ń ronú díẹ̀ díẹ̀ nù, wọ́n ló rò bẹ́ẹ̀ pé yàwó tí ronú. And again, àlùjọ owó tó wò yẹn ó lágbára. Bówó yẹn ṣe máa wà ní báǹkì nìyẹn tá a máa wá gbà díẹ̀ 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 títa máa fi ná tán. Olùwọ́n náà ti ń kọ́ mi pé fẹ́ ṣẹ̀kan lára mọ́tò yẹn. Inú owó yẹn náà ló máa ti fẹ́ gbà. Owó jẹ́ ká lọ gbà á. Tá a bá gbà á sísè, á máa mọ nǹkan tá a máa fi ṣe. Àti pé mi tó ń wo igan, oríṣiríṣi business wà lọ́pọ̀lọ́ mi.
Okay. Ah, mo tún reason sí nǹkan tó sọ lóòótọ́. Ẹ má worry, nǹkan tó fẹ́ yẹn náà la máa ṣe tó bá dára ọ̀la.
Ó dá ẹ lójú?
Yes now.
Oh, thank you, darling.
O ṣe gan.
Iṣẹ́ ọkọ mi.
O ṣe. Ìwọ ni mo máa appreciate jù. Ah, o ṣe gan.
Mi ò ní fi ẹ́ sílẹ̀ láéláé.
I trust you.
Ọmọ tètè jíjókòó, oko lómi àbákú.
Fact. So kí ni nǹkan tó wàá rò báyìí nígbà tá a ti dúró báyìí?
Kí ni mo fẹ́ rò? Owó ti wà ń bí àní problem mọ́. Ṣé ká tó lọ báńkì ni mo ti pe ọ̀rẹ́ mi kan tó wà ní Dubai. Ó dẹ̀ ti ní pé kí n máa bọ̀ tó bá ti di next week kí wọ́n á káwọn ọjà.
O ṣe, in fact, ó dáa kí èèyàn máa bẹ́ẹ̀ tó bá lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run lọ́wọ́ kan, mo ti mọ báyìí máa náwó yẹn pápápá. Business ni kò easy, wá rí pé láàárín 3 months owó yẹn ó máa di double fún wa straight ni. Ṣé o mọ̀ ni?
Business ti bẹ̀rẹ̀.
Yes. Àwọn wo lélẹ̀?
Kí ni gbogbo ilé báyìí sí? Kí ló máa ń ṣe àwọn boys yìí náà? Ẹ sọ jọ ṣe fẹ́ sọ fún kékeré reverse àbí? Ẹ wá òkè. Ẹ wá òkè sókè reverse. Àdúrà.
Hello.
Bàtà wa ń bọ̀ lẹ́ẹ̀kan.
Tí wọ́n dẹ̀ gbé gbá kúkú yín kẹ́ kó sí kẹ́ kó lọ́nà fún akẹ́kọ̀ọ́ kọjá jọ kẹ́ pass ọ̀nà wà níbẹ̀ kẹ́ wá fi tẹ́ máa gbà lọ.
Kí ló ṣe báyìí? Ẹ kú ọ̀nà náà jọ.
Lẹ́nu ọ̀sán.
Kí ló fà á?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
O mọ̀ pé wọ́n máa ń kọjá àyè.
Ìyàwó mi ló bá ibẹ̀ yẹn.
Alẹ́gbẹ́ ẹ, are you alright?
Lẹ́nu ọ̀sán. Ó fi ìpàdé bọ́ọ̀lù ló lè sọ̀rọ̀ sí ẹni àwọn àbí? Ó ti tẹ́ bó ṣe wà yẹn.
Yeah!
Ẹ má bínú sáà, mi mọ̀ pé ẹ̀yin sá.
Àlàyé, àlàyé, àwọn wa bẹ̀rù jọ́ ń bíbá. Nǹkan tẹ́ lọ gbà bank òun làwa gbà. ₦2 million tẹ́ lọ gbà bank òun làwa gbà lọ́wọ́ yìí.
Àlọ́ gbowó kọ̀ọ̀kan báńkì àgbowó.
Báwo ni ẹ má bínú bọ̀ tí báwo lẹ ṣe mọ̀ pé 2 million kéré ni mo lọ gbà ẹjọ́.
Ọ̀dẹ̀ làwọn ilé iṣẹ́ àwọn. Mo rò pé èdè òní mi ní.
Àwa ṣeré bíbá ẹni.
Lọ́wọ́ yẹn wájọ.
Sọ fẹ́ anybody o, sọ fẹ́ anybody ó dàbí pé àwọn báńkì tó fi ṣe ayé mi.
Guys, ó yá na, we no get time na, yẹ ká máa lọ.
Gbogbo ẹ̀ ló gbélé, gbogbo ẹ̀ ló gbélé, yé yé yé. Wọ́n ti gbé lọ. Yé, owó 2 million.
Owó lówó, owó lówó.
Yé, 2 million. Ah, kò yé mi o.
Uncle. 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 Hello, hello sir, hello sir. Ẹ ra sir. Ẹ pẹ̀lẹ́. Ẹ kúṣẹ́, ẹ kú àtàrà, ẹ kúṣẹ́.
No.
Fine, fine. Ah, ẹ pẹ̀lẹ́. Bàdá.
Mo ṣe bí wọ́n jí mi tọ̀ ní.
Ẹ ra sir, èmi ni. Ẹ kásán, ẹ kújọ́ mẹ́ta.
Ojú ẹ̀ ojú ló ti pẹ́.
Mú èdè náà ni mo kí yín. Ẹ pẹ̀lẹ́. Ẹ kújọ́ mẹ́ta. Ó ti pẹ́ gan ta ti ríra.
Ọ̀gá o, ó tó jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ fẹ́ràn sí.
Ní
Ẹ mo pẹ́ máa mọ̀ mí.
níbi ẹnu géètì mọ́ṣúárì tí wọ́n ṣílẹ̀kùn fún wọn, ṣílẹ̀kùn wọlé.
Mọ́ṣúárì kọ́.
Tí wọ́n gbókù wọlé, gbókù jáde.
Ẹ wojú mi dáadáa sà.
Mo ti jí.
Ẹ tún mi wò.
Ah! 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 Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n dé yẹn.
Lóò ní ẹ̀gbọ́n dé ẹ̀mí.
Bẹ́ẹ̀ sà.
Ó dà gbogbo lójú oorun tí ó ká mi mọ́ ni. Ìyàwó ẹ fẹ́ jọra. Ẹ àwo tí mo wí hun. Àwo ẹni mo ṣí gbogbo casket gbogbo àti èmi náà bá wọn ṣe Tí mo mọ báwọn ní agbókùjó.
Ok, ẹ ṣe
Gbogbo ẹ̀ láti ṣe rí, àmọ́ gbókùjó ni àbójó lọ́rùn ni. Ìyá mọ́ jó lọ́rùn ni ọ̀nà kan ọ̀wọ́jà.
ọ̀nà kan wọ ọjà.
Gbogbo àtàmọ́ ṣe ọmọkùnrin ní sí ni mo ṣí fún agbókù wọlé agbókù jáde. Aṣílẹ̀kùn fókù láàpẹ̀.
Ẹ
Ẹ níjọ́, ẹ níjọ́, ẹ pẹ̀lẹ́.
ẹ rà sà, ẹ lẹ sà.
Ló ga. Ẹ ǹlẹ́.
Déyẹmí náà ni mo, òun náà ni mo wá wò.
Dẹ́ẹ̀mí o.
Àbúrò mi tẹ́jọ́ iṣẹ́.
Dẹ́ẹ̀mí.
Bẹ́ẹ̀
Dẹ́ẹ̀mí ti trip.
sá.
Dẹ́ẹ̀mí ti trip.
Trip. Ṣe as in,
Oh. Ah, sorry. Bẹ́ẹ̀ ni ọ̀kàwé tó ní àbíbò wà ní.
ẹ kò mi understand yín dáadáa náà ni.
Ó dá o, Dẹ́yẹmí o, ó ti delete kó nǹkan tí ta wà yìí.
Ok, ẹ̀mí pé Déyẹmí travel out.
Good English, good English, English gangan nu.
Ah ah.
Travel out gangan ni. Ó ti delete kó word. Ó delete kó word gangan ni.
Déyẹmí, àbúrò mi tá a ríra láàárọ̀ àná.
Ah
Ẹjọ́ ríra lánàá.
Mo rí Déyẹmí láàárọ̀ àná.
Ẹ sì jọ dúró, ẹjọ́ gẹ́ni ẹ tìrẹ ẹ sọ̀rọ̀.
ah.
Kò sì sọ pé òun travel.
Pẹ́rẹ́.
Ayé o.
Kábíyèsí Ọlọ́run, wọ́n sì ní ọmọ ìyá kèéyà.
Ọmọ ìyá ọ̀tọ̀tọ̀ èyí àná gbìn ọ̀gá ọ̀gá ọmọ bàbá ní ba.
Ara tá à ń wínú ìwà tí ń wù sáwà tá a jẹ́ ẹ tá a jọ ń ṣiṣẹ́ pọ̀ táwa tá à ń kọ́ńpléènì lórí lójoojúmọ́ ló ṣe fún ọmọ ìyá rẹ̀ wọn. Máa wo Àdìgún rè ọkọlà èmi ọkọ, àmọ́ kò sí gbogbo tí mẹ́nu rẹ̀ báyìí tí ń mọ̀.
Wàláì kò sí tó náà ṣe láyé tí mọ̀ tó bá fẹ́ gorí ìyàwó rẹ̀ yóò jẹ mọ̀ bó ṣe wà yìí.
Déyẹmí wá lè travel láì sọ fún mi. Ẹ kí n bá bọ̀ yìí sọ̀rọ̀ o, uncle, ọmọdé ni ẹ̀yin tẹ́ jẹ́ bí ẹ̀gbọ́n sí náà lè máa advice ẹ̀.
Sọgbọ́n ni sáàlù pa ni sáàlù ni.
Ẹ kí ló dé náà tí ò tiẹ̀ wá sanjọ́ fún wọn? Ebe ẹ̀gbọ́n rẹ̀ ni ọ́.
Bí tọ́rọ̀ ẹ bá sú mi nìyẹn. Àwọn èèyàn máa rí mi báwọn pé ṣe bẹ́ẹ̀ mi ni ẹ̀gbọ́n Déyẹmí, Déyẹmí tó lówó lọ́wọ́ tó ń ṣe ọmọ gbòòrò tèmi wá rí báyìí. Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ tí ẹ sílẹ̀ àfi sùúrù. Òun náà ni mo torí ẹ̀ wá ná.
Ebi wọn tiẹ̀ ní òun ṣiṣẹ́ ní iléeṣẹ́ kan gbà kan.
Ẹ nígbà kan ni lóòótọ́ ni ẹ náà sọ, àmọ́ ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti kán o.
Ò ti dá tọ̀dọ̀ ẹlẹ́ báyìí.
Ọ̀tẹ̀ wo, a máa ti dúpẹ́ fọlọ́run àfi sùúrù. Wọ́n ti dá mi dúró mẹ́ẹ̀.
Mo mọ̀ pé wọ́n sáàkì rẹ̀ ni mo mọ̀ sáà ni wọ́n dá dúró sáà ni bóò ni wọ́n ṣe ní dọ́ọ̀dúró.
Wọ́n dọ̀dọ̀ wọn wá sọ ohun tó ṣe.
Pẹ́rẹ́, wọ́n kàn nàwé sack letter yẹn wá báyìí.
Mo ní tó ti ẹ̀tọ́ ẹsẹ̀ tó ṣe ti yá wa kọ́lọ́ ọbọ̀ lọ́jọ́ èní kó ṣàánú gbogbo wa ni kó má jẹ́ kí abámọ̀lẹ́bí ọ̀dájú ká bá ń pàdé. Ọ̀gá
Ẹ gbọ́ ọ̀rẹ́ mi tó lójú mẹ́rin, o ò ní méjì lóní. Wọ́n ti sẹ́ nǹkan mọ́ ọ̀la o. Díẹ̀ mi ti ṣẹ́gi mọ́ lẹ́gbẹ̀ẹ́, ó ti rún un. Díẹ̀ mi ti gba kinní òun, ó ti gba gàárì, ó ti fún ọ lókúta, yẹ̀pẹ̀ ló bùlẹ̀ ọlọ́, yẹ̀pẹ̀ ló ń jẹ.
Bóyá bíi pé Déyẹmí ni ó ń dàbí ọgbọ́n tó.
Kò dàbí ọgbọ́n, ó ṣe tààrà ni. Ó ti gba gbogbo ògo yẹn, máa jẹ ntọ́ jẹ àwọn ò ní parọ́.
ó ti gbà ó ti gbà ó fi lé ọlọ́ọ̀ ni.
Pẹ̀lú oúnjẹ.
Kò sí problem, ẹ má rí, ẹ má rí bó ti máa tún yọjú sí, tó bá ti dé máa tún wá síbi.
Kò yí ọ. Torí òwe kan ní ọ̀dọ̀ Olúwa ní ọ̀nà Olúwa. Orin bàbá mi lọ yọ. Wọ́n máa ń sọ pé bó bá kọ wájú sí ọ kọ ta, tó bá kọ̀yìn sí ọ jù lọ́fà, tó bá kù wọ nìkan tẹ́rọ ara rẹ̀ pa. Só ti yọ kò sí ayé máa fẹ́ gbògo lọ́wọ́ èèyàn lèèyàn máa ya wèrè mọ́ ẹni tó fẹ́ gbògo lọ́wọ́ o. Èèyàn ó ṣe orí burúkú mẹ́ni tó fẹ́ gbògo èèyàn lọ́wọ́ ni o.
Bọ́lá.
Àwa ò lè kọ́ ọ.
Owó ọkọ̀.
Kí ló béèrè?
Ẹlẹ́dàá mi, owó ọkọ̀ ni.
Kí ló béèrè?
Mo sọ mo mọ̀ pé òun lè débẹ̀ ní tí padà. Ó yé mi. Tọ́lọ́ tí ṣe kò sí problem, kò sí problem, kò sí problem, problem ń bẹnu.
Wàláì.
Àwa náà ò ní. Lẹ́bù kan lájọ wà.
Bá a ti fi kankan sẹ́nu látàárọ̀.
Tó ti gbọ́.
Ok, ó dàbọ̀.
Ọ̀dà o.
Ẹ ṣé gan.
O ṣé o.
Ok.
O ṣé o. Àìgbọ́ ó sàn fáwọn kan jà wọn kan lọ. Ayé ọmọkùnrin ti bàjẹ́.
Wàláì. Ẹjọ́ náà tí wọ́n kì í fowó ṣe kínní irun tó dàbí mọ́bù stick yẹn.
Ìyá oríṣi méjì ni. Ìkan wà tí ẹ máa ń fowó ṣe, wọ́n máa ń fọwọ́ lọ́yùn mọ́lẹ̀ ni. Ìkan wà tí máa ń ṣe fún rẹ̀ báyàdé nù. Tí a bá dégi téèyàn bá ti fowó rówó ra kírímù ra nǹkan kan ní ọmọ lọ́mọ́lẹ̀ fún rẹ̀.
Irú èwo ní tiẹ̀ o?
Báyàdé ń tọ́jú ẹ̀.
Irọ́ ni.
Báyàdé ni mo dá báyàdé mọ̀.
Pé kò dídì ṣe. Ọmọ tí o ti wọ̀ sẹ́. O ti wọ̀ sẹ́.
Ó ti wọ́n sẹ́ ẹ̀. Àwọn náà ti síríọ́sì jù.
Àlàmú ti ya wéré.
Ẹlẹ́wẹ̀rẹ̀ làwọn méjèèjì.
Ọlọ́wọ́ bàjá kú ni. Lẹ́bí gbogbo mọ̀lẹ́bí ni wọ́n yé tiẹ̀ kú.
Wèrè làwọn méjèèjì. Mo gẹ́gẹ́ bí tọ́tí o. Ṣe.
Ó
Ó ní kíni, èwo ni kíni ìtumọ̀ owó?
Mo ní owó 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 ọtí, owó ọtí kí n rà.
Ẹ mo mọ̀ pé owó ni ẹ ṣé mo jẹ́ nìkan tẹ́lẹ̀ ni.
Ah, wo ìmọ̀gbẹ́yẹ ènìyàn kó ti rí kó yẹ pé ìmọ̀jú kí á jẹ gbèsè, kí á jẹ gbèsè, kí á jẹ gbèsè, kí n bá gbèsè múlẹ̀ bí ìmúmu ìjọ torí Ọlọ́run fún mi lómi mẹ́fẹ̀ẹ́ kí n jẹ mí ní gbèsè lọ́tẹ̀ẹ́ ìfún mi lómi.
Kò ní ṣe rí. Mo má lejò wá síbi òde, òun ẹ̀báráàsì mi lójú àlejò. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ṣé mo jẹ́ ní gbèsè kan lánàá ni?
Ìwọ mọ̀gbẹ́yẹ ènìyàn kánìyàn bá tójú àlejò jẹ gbèsè kó tójú àlejò san lẹ́sìn èsì wàhálà ń bẹ̀ mọ̀gbẹ́yẹ ènìyàn ìjọ ìfún mi lómi.
Èló lowó náà?
1350 ni. Ibi àti mi rántí sí àwìn lábẹ́ ìgbà ni ọbí adákadé bẹ́ẹ̀ ká má mọ̀ ó dání. Kó ti rí ǹjẹ́ lajú rin. 1350 ní kí lajú rin. Ẹ ti pé 1200 ni mo rí níbẹ̀ ni.
Ó kù ₦100, mò ń bọ̀. Mo ti 1250 ni, ó kù ₦100, mò ń bọ̀.
So ikọ̀ tí a sanwó o, ìtì a sanwó o, kó ti rí kó jẹ́ pé kí bàbá pariwo lé lórí mẹ́ni ró gbà. Ṣé gbèsè ni mo la mí rántí níbi kí a ti mí rà ni kó ṣe yín ọ̀gá o.
Mo ń bá ṣeré ní òfin, owó wà níbí o. Àwòtọ́ ni kò mọ́ lọ rò pé kò sí owó kù bí o.
Mo rí.
Èmi mọ̀ ṣe bẹ́ẹ̀ fún ni o.
Ẹ ṣe ẹ̀kọ́ àlejò mi.
Àmọ́ sì tó máa fún lówó àpò gan tí mo bá ń lọlé. Mo máa ń dáṣì gbogbo àwọn tó wà ní gbogbo àyíká ń bí mi. Mo wá ń gbọ́ ọ̀rọ̀ ti bí.
Ṣe nígbà tẹ́ ti pè mí sákìyèsí wípé kí n jáde sọ̀rọ̀ ara mi yẹn, ìrònú bá mi gan-an. Àtìgbà mo ti ń rò ó rò ó rò ó rò ó rò ó, àmọ́ kí n má parọ́ fún mi, ò ríro. Ọ̀rọ̀ yẹn dàrú mọ́ mi lójú torí pé ọmọ ìyá mi ni, mi ò ro gbogbo tẹ́ ń sọ yìí sí. Nítorí ẹ̀ mo ṣe rò pé ẹ ṣáà jẹ́ kí n rí yín.
Ó lè ríro. Kòrò látòní títí dọdún tó ń bọ̀, ó lè ríro. Bó ṣe jẹ́ nu, wàláhì ò lè ríro. Wò ó sórí àwọn nǹkan kan wà táwa rí, táwa ò gbọdọ̀ jẹ́ kí wọ́n mọ̀ parí. Ṣùgbọ́n ní lẹ́fù tá a wà yìí, a gbọdọ̀ tún máa fi ẹ̀kọ́ tanná fúnra wa mọ́. Torí àdánwò kan náà ló jọ bá wa. Sórí owó tibí tó ló fún ẹ táwọn olè gbà lọ́wọ́ ẹ o. Àwọn olè kọ́ ló gbà o.
Àwọn olè ní.
Àwọn olè kọ́. Àbúrò ẹ̀ náà ló lè tó padà wá gba nǹkan ẹ̀. Òun ló àrẹ́jì fún wọn wá gbà, ó fi ṣiṣẹ́ ni. Iṣẹ́ burúkú ló fi ṣe. Jẹ́ bí ọ, owó òun, o ti fọwọ́ kan àbò fọwọ́ kan.
Àìmí fún àmì gba báǹkì.
Ọwọ́ ara ẹ ló fi gbà.
Bẹ́ẹ̀ni.
O ti ní àníyàn lórí àbò láníyàn lórí ẹ̀.
Èmi àti ìyàwó mi ti plan pa lórí ẹ̀.
Ó tún ti kó bọ́mọ lọ́mọ. Ó ti parí iṣẹ́. Wo bí owó ń ṣe wà ń, gbogbo oríire, gbogbo kí wọ́n mọ̀ ṣiṣẹ́ látòní di 100 ọdún, gbogbo oríire, gbogbo èrè tó yẹ kó jẹ́ tiẹ̀, àásìkí tó yẹ kó jẹ́ tiẹ̀, ọdún ẹ̀ gbogbo ẹ̀ ń lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, iṣẹ́ burúkú ni iṣẹ́ òun.
Ẹ má bínú pé Déyẹmí ni ó plan pẹ̀lú àwọn olè tí wọ́n wá gbowó lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, bẹ́ẹ̀ ni. Báwa rèé bó ti ṣàwádìí korofo, bí ó ṣe rí gẹ́lẹ́ mo sọ fún ọ.
Tó túmọ̀ sí wípé mo ti ń rí sí sọ̀rọ̀ yín báyìí o. Déyẹmí ń lórí mi, ó ń lórí tiyín.
Ó ti lò ó. Ó lo ti Àdìgún.
Torí tá a bá wò dáadáa, Déyẹmí ń ra ọkọ̀, ó ń kọ́lé, iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe, workshop kan náà lẹ́jọ́ wà, ẹ̀wọ̀n tẹ́yìn ń wọ̀ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Déyẹmí sì rè designer ni lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́.
Yọ kí ló ṣe létí mo wọ̀ kí? Irọ́ o. Aṣọ gidi lè tí ń bá ń wọ àkísà iṣẹ́ ni àwọn wọ aṣọ tí ò dá wà. Irú ẹ̀ ní olórí aṣọ mi mo wọ̀ torí mo fẹ́ wá gbé ọtí fàájì ni. Nǹkan kan sásọ ẹ̀.
Olórí aṣọ yín rèé.
Máa sọ̀rọ̀ lọ, nǹkan kan ṣe, máa sọ̀rọ̀ lọ.
Mo ti gbà pé lóòótọ́ làbúrò mi ti lórí yín, ó lórí bọ̀dá Àdìgún. Àmọ́ ìgbà wo ni Déyẹmí wá bẹ̀rẹ̀ pálapàla báyìí? Déyẹmí tà sọ ọmọ tó máa ń láàánú lójúmọ́ ni. Ó wá lè dájú débi pé kó máa lórí èèyàn kó máa.
Àwọn tó burú náà mọ̀ láàánú lójú.
Ẹ̀yin ò lè rí tìǹà, àmọ́ mi ò tí gbà.
Ṣùgbọ́n
Mi ò tí gbà. Ẹ wo bí tó bá dé, owó tí àwọn olè gbà lọ́wọ́ mi màá padà tún gbà lọ́wọ́ ẹ̀.
ó ti tán, yóò tún kó fún ọ. Bó bá tún kó fún ọ náà, àwọn olè náà wọ́n tún gbà.
Yóò tún fi ṣiṣẹ́ ni. Ọlọ́mọdé kan wá kan lápá àbí kan lẹ́sẹ̀ lórí ẹ̀ lọ́tẹ̀. Mọ́ gbà lọ.
Ẹ máa wò, èmi fúnra mi á dẹjú lẹ̀ lọ́tẹ̀ yìí.
Ọ̀dà bẹ́ẹ̀ bá sì dẹjú, bẹ́ẹ̀ bá dẹjú yóò rí mú.
Màá gbà mú. Bẹ́ẹ̀ ni, ọmọ ìyá mi ni.
Olúwa dẹjú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àlàmú, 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 kó sí ọ bí iye. Mọ̀mọ̀dálé onílérú kó sí ọ. Kó tí kó ṣe pé kí ọba ti mu tíbẹ̀ èèyàn máa tò bórobòro ìwọ àtàdìgún. Ẹ́ ọ ti gbàgbé pé ọmọ ìyá méjì lọ méjì sọ̀rọ̀ rí hàn. Wò ó jẹ́ mi wí ọ̀yìn bọ̀dá. Blood is thicker than water, ìmọ̀jẹ́ ìdálẹ́rìí irú o. Bí wọ́n ṣe ń ṣeré ni ẹjọ́ ẹlẹ́jọ́ náà yá bẹ́ẹ̀ látò. Ó dé ti sún mi.
Àwọn ẹ̀gbọ́n ọkọ rẹ ní ọmọ tí ènìyàn ti ń pa.
Ó rò tọ́ lọ́run.
Kìí ṣe mi. Bá mú opener wá.
Èmi.
Mú opener wá fún mi nísìn nísìn.
Bọ̀dá, ìrówó dáadáa o, ọ̀rọ̀ rẹ̀ ṣe tẹ̀lé o.
Ìrówó kọ bùbá wò ni. Àwọn èṣù nù. Gbọ́ etí. Gbọ́ ntí ẹ̀mí tí ń wí fáwọn ìjọ.
Ń wí fún jọ èṣù nìyẹn. Ẹ bá rí alátiṣe mi á máa ti ṣe rẹ̀ ẹ ṣé gan.
Opener dà!
Hello, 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 hello. DJ, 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 DJ. Ẹ má yẹ kó yà yín lẹ́nu. Ẹ̀yin tèmi, ẹni tẹ́ni torí ẹ̀ wà níbí báyìí. Prince Adéyẹmí Alọ́ba. Ẹ bá mi fún látẹ̀wọ́, ẹ fún Adéyẹmí, Adéyẹmí.
My nigga.
Na so, na so, na so.
My nigga. Yeah. Yeah. Pàdí mi.
Idán.
Ọlọ.
Òòṣà, òòṣà, òòṣà.
Thank you very much. Thank you.
Ó ti yẹ Adéyẹmí nìyẹn o. Mo mọ̀ pé wọ́n máa yà ẹ́ lẹ́nu pé orí àwọn faces kọ̀ọ̀kan tí ò dá mọ̀ rárá. Ṣó ti yẹ? So Anita baby rè, ọmọ ẹlẹ́ wàá ṣeré. Oh baby, this is Àṣàbí. Àṣàbí ọmọ mi. Wo ìyàwó tèmi rèé o, dọ́gí dọ́gí ṣọ́mà. Àlàyé ńlá tó jẹ́ pé kò ń fẹ́ kẹ́ni wì ẹ́dọ̀ tó bá ti débi ká mọ̀ sí pa ló máa ń ṣe.
Nǹkan tó máa kó sí náà ju pé ká máa mọtí wa lọ́la.
Wow, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo really appreciate yín. Wá ìtọ́tí tó wà níbi fi kéré tó báyìí, ẹ gbá ọtí lọ, mo mì kẹ́ ẹ jayé lọ, ẹ ṣe bó ṣe wù yín.
Baby.
Bọ́dá Sọjọ́.
Ẹ Adéyẹmí.
So ẹ̀yin guys, ó ga gan o. Ẹ̀mí pé ẹ fi ẹ̀gbọ́n mi náà ṣe surprise fún mi lẹ́yìn, ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí n mọ̀.
Àwọn rí.
Ẹ wọn ò mọ̀ mi rí, èmi náà ò dẹ̀ mọ̀ wọ́n rí. Àwọn kan náà pè mí wá síbi, èmi náà ti mọ̀ pé àbúrò mi máa wá ń bí ni mo ṣe wá. Ẹ mo really appreciate gbogbo yín, gbogbo bẹ́ẹ̀ ṣe bá mi surprise ẹ̀, tẹ̀jẹ̀ ń bá mi bá náwó ẹ̀, gbogbo ẹ̀ ní mo kí yín, ẹ ṣé gan. Thank you very much. Ẹ lọ́run á san gbogbo wa lẹ́san. Lọ sí ọ̀rọ̀ gidi wa.
Ẹ̀yin guys, mo ń bọ̀.
Jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Déyẹmí, Déyẹmí ọmọ ológo, Déyẹmí ọmọ ológo, ògo, eh? Ah, Déyẹmí ọmọ ológo is around.
So bọ̀dá mi, ẹni wọ́n rob yín, wọ́n rob ẹ̀yin.
Yes. Gbàrọ̀ mi tẹ̀ wá mọ bó ṣe ṣe, mi mọ bí wèrè wọ́n ṣe gbọ́ pé mo lọ gbowó. Ẹ Ọlọ́run.
Kí n wá mówó wá lẹ́lẹ́kejì. I mean pé kí n fún yín ní owó lẹ́lẹ́kejì.
Ẹ ṣo mọ̀ wípé ilé tí mo fẹ́ fi tìbí yẹn ṣe ìgbà tí yóò dẹ̀ ti bọ́ sí mọ́sìn mi ṣáà nítorí ìyẹn kí n sọ pé mi ì ní ṣe business mọ́. Ṣùtì ẹ̀sìn wọn ní tí èèyàn bá ṣubú èèyàn tún tẹ́rù dí ni kò yẹn sìn so. Nǹkan ẹ
Ṣé fẹ́ gbọ́? Mo mean ṣé ẹ ń gbọ́ mi yé? Bọ̀dá mi, èmi Adéyẹmí, mi ò ń fúnyàn lówó lẹ́ẹ̀mejì o. Èèwọ̀ mi ni, mi ò ní ṣoore fúnyàn kí n tuntun ṣe.
Adéyẹmí ṣé ò sí? Babaláwo ló sọ yẹn fún ẹ? Àbóníṣègùn ló sọ fún ẹ pé ìwọ wà ní pé o ti ṣoore fún yàn kan kò tó àtúnṣe yẹn pé o ti ní problem nù.
Má fi nǹkan tí ò ń ṣe kìíní ṣe àwàdà, jẹ́ ká sọ̀rọ̀ gidi.
In fact, tí ò bá ń ṣe pé àjọjọ́ mọ̀ ìyá ni, I mean, tí ò ń ṣe pé ẹ̀yin lẹ̀gbọ́n mi, èmi làbúrò yín, ọjọ́ tí mo ti fún yín ní owó yẹn ni màá ti sọ fún yín pé kójú wa má ṣe mẹ́rin mọ́, ká má pàdé mọ́ ni màá ti sọ fún yín ní ọjọ́ tí mo help yín yẹn.
What?
Bẹ́ẹ̀ni.
Déyẹmí, kí ló kojú bọ̀? Kí wàá tí ọmọ ìyá ẹ̀ kẹ má ríra mọ́ nítorí kò ṣe lóore.
So, bẹ́ẹ̀ jẹ́ nìyẹn. In fact, mo tiẹ̀ ti fẹ́ máa jáde gan lẹ́yìn lọ́dẹ ẹ̀. Mo ń jáde.
O ò ní lè fún mi lówó láti assist me again.
Bọ̀dá mi, mo fẹ́ jáde, mo fẹ́ máa lọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ, bọ̀dá mi. Mo ń jáde.
Déyẹmí.
Sá.
Kí n máa lọ nínú ilé ẹ̀.
Mo ṣàlàyé fún yín, ẹ má bínú, mi ò mean láti rude, ẹ má bínú.
Ìmọ̀dé
Ẹ má bínú, ẹ wá máa lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ pẹ̀lẹ́.
ó kẹ́ni tí ó gbà wọ́n
Ẹ pẹ̀lẹ́ o. Kì í mówó wá lẹ́lẹ́kejì.
ṣáṣìṣe lèyí nà bá fọwọ́ fà ní.
Mo ti yá mi.
Ọmọkùnrin ó ti ń dojú tọkùnrin.
Mi ò gbọ́rú ẹ̀ rí o. So kéèyàn sọ pé torí pé o ti ṣe oore ní ẹ̀ẹ̀kan kó wá di èèwọ̀ fún láti ṣe ní ẹ̀ẹ̀kejì.
Ó yà mí náà lẹ́nu.
Ọ̀rẹ́, ẹni tó máa sá fún ni o.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ẹni tá à ń sá fún gidi ni.
Kò dìgbà tó ń bá sọ yẹn fún mi. Mo ti mọ̀ pé mo gbọ́dọ̀ sá fún Déyẹmí ni. Déyẹmí ti fi hàn mí wípé òun ń ṣe ọmọ rí rárá. Déyẹmí tí mo mọ ìyà tí mo jẹ lórí ẹ̀ láti kékeré. Ọmọ táwọn ìtọ́ lé tó jẹ́ pé kì í ṣe kékeré rárá. Ó láì kó máa tú sára. Gbogbo ẹ̀ ni mò ń ṣe nígbà yẹn. Láàbúrò jẹ́ pé mi ni mò ń fọ aṣọ ìtọ̀, aṣọ ìgbẹ́, aṣọ everything ni mò ń fọ.
Anyway, ó ti yé mi. Ṣé ẹnu ẹjọ́ yìí ló ṣì wà? Mo lẹ́jọ́ tó ń ro yìí ló ṣì wà ń bẹ̀. Ṣé mo ti máa ń sọ wípé tí ẹṣin bá dá ni, èèyàn máa ń túgùn ni?
Ẹ bá ṣe fẹ́ tún nǹkan náà lè máa tòun discuss sí a máa tó kó máa ẹ.
Bí wọ́n ṣe fẹ́ túgùn, pẹ̀lẹ́jọ́ wèrè tó ń ro òun bíbá yìí. Dá mi lóhùn. Ó wà òkè rárá. Anyway, mo ti sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé èmi tó ń wò yìí, mi ò lẹ́ran ìyà rárá. Mi ò ní ẹran ìyà, mi ò lè Báyọ̀ jà láti bí síbẹ̀ yẹn. Ṣó ti yẹ ẹ̀sìn? Tó o bá ti wà òkè, tó o ti níṣẹ́ lọ́wọ́ padà, tówó ti jáde sí ẹ lọ́wọ́ padà, tó ti lówó lọ́wọ́ dáadáa, ránṣẹ́ sí màdá ẹ lóhùn.
Ah ah
Èmi o, mo ti ń lọ. Ó nìyẹn sìn. Gbàgbà, kí ni ẹ gbàgbà? Dá mi lóhùn. Ó nìyẹn sìn o. Àti ìtẹ̀sẹ̀bodò, ọ̀ní ti ń fà. Jọ tó bá yẹ pé mi àti ṣe wedding tí mo sì wà nílé ẹ̀kọ́, ṣé bó ṣe máa fìyà jẹ mí lélẹ́yìí?
ní sùúrù,
Dá mi lóhùn, ṣé bó ṣe máa fìyà jẹ mí lélẹ́yìí?
kò lè rí bẹ́ẹ̀.
Ṣé irú àsìkò báyìí, ọkùnrin máa nídìí obìnrin tó máa wà pẹ̀lú ẹ̀, tó máa console ẹ̀. Eléyìí tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń dákun ni, ó lè kú o.
Ẹ jọ tó bá fẹ́ kú kó kú.
Ah,
Ẹ ìgbà tí òkú ẹ kí ló ń ṣe? Tell me. Ẹ tó lóko yìí sọ̀rọ̀. Ẹ dá mi lóhùn. Ṣé mo ní kẹ́ bá mi dá sọ̀rọ̀ ni? Kí ni tí pẹ̀lú tèmi?
no, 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 má yín sọ ti ọ̀rẹ́ mi.
Please. Ọ̀rẹ́ ẹ̀dá, ọ̀rẹ́ ẹ̀dá. Ẹ ọ̀rọ̀ òṣì náà kẹ́ bàbá yín ṣe, kẹ́ máa kúra yín kiri, ọ̀rẹ́ tí ò lówó lọ́wọ́, ẹ̀yin náà jókòó sígbà tẹ́ ẹ̀ níṣẹ́, ẹ̀ ń rojọ́ wèrè tí ò sí. Ẹ sọ fún mi. Àwọn awùtọ̀ yìí wá gbẹ́nu yín gbọ̀rọ̀gbọ̀rọ̀ yìí dásán tí ó kàn yín. Ẹ jẹ́ wò mí dáadáa. Ṣé skin tẹ̀ ń wo yìí ṣó jọ mọ́ tìyà lójú yín? Wọn ò fi ya tọ́ mi, mi ò lè Báyọ̀ jìyà rárá. Ẹ jọ irun orí mi, ṣé afro mi, ẹ mọ iye tí mo rà, ṣé ẹ mọ iye tí mo ṣerun mi? So kí wọ́n bẹ owó lọ́wọ́ ẹ̀ pé fún mi lówó àbí mo tẹ̀ fẹ́ sí ọbẹ̀ sílé, kò fún mi ní 20K kí sáré fi ru ẹ̀fọ́, á ní òun ò ní. So ìyẹn lè máa jókòó síra ẹ̀. Ọlọ́run jẹ́ kí mi ṣorí burúkú, mi ò ní rírú ẹ̀.
No, but ní sùúrù, kò ń ṣe gbọ́dọ̀.
Anyway, mi ò bá anybody ní ẹjọ́. Tó o bá ti lówó lọ́wọ́ torí ẹ̀ láti fẹ́ yàwó lóòótọ́, kó o pè mí, máa dẹ́ lóhùn.
But
Tó bá fọwọ́ kàn mí, má fa èṣù o, kó lọ ṣọ́ agbárí ẹ̀.
Ọmọkùnrin ó ti ń dojú tọkùnrin. Ẹ mọ́dé o, ẹ máa lù, ẹ jẹ́ ká gbàdúrà o.
Rugged, kí ni nǹkan tó ń sọ lẹ́nu náà? Ṣé bí mo mú business wá fún yín ni? Ṣé mi ò lẹ́tọ̀ọ́ sí percentage tèmi ni? Àbí kí ni nǹkan tó ń ṣọ́ láti sọ fún mi?
Ọmọlọ́lá, kí ló máa ń ṣe ẹ náà? O máa ń fi ipò wise, wọ́n ló smart jù àbí? O gbéṣẹ́ wa ní 2 million, adélé 150 ti dín bẹ́ẹ̀. Ṣé ṣáṣìrò pé òun bá dìrò ni? Kí ló máa ń ṣe ẹ náà?
Ah no guys, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ròyìn yẹn ló ṣe rí. Ọlọ́run ọba kò rí bẹ́ẹ̀. Bọ́bọ́ tẹ̀yẹn nìkan ni mo fẹ́ lo agbárí yẹn fún un. Ọlọ́run, ṣé ní bá ṣe gbowó yẹn tán báǹkì báyìí ni mo ti fa 150,000 yọ ńbẹ̀. Ọ̀rẹ́ mi kan wà ní Dubai, ó dẹ̀ máa tó dé. Mo wá sáré send ẹ̀ sí kókó bá mi fi get gold bọ̀ ńbẹ̀. Ẹ má bínú please.
Ọmọlọ́lá lóun yọwọ́ 50,000 ní owó. Ẹ̀yin guys, ó ti yọ percentage ẹnu owó nìyẹn.
Ọmọ ìyá mi, you dey reason na.
Kò ṣeré Moscow.
Ó wà ẹ̀wà ni na.
Iṣẹ́ ni wọ́n ṣe Moscow.
Ó wà ẹ̀wà ni.
Ó yọ 150,000 nínú owó.
Rọ́gẹ́ ìdóde ń wò mí. Ṣùgbọ́n àwọn táwọn boys ẹ̀yìn idiot ilé ń sọ ni. Ah ah, wọ́n sọ fún mi ti gba percentage tèmi nínú 2 million. Ṣé 150 ni màá gbà ni? Àbí kí nǹkan tẹ́ try sọ fún mi? Ah, mi ò ń ṣọ̀dẹ̀ náà.
Wo bí wojú mi sórí 150 tó yọ owó tó yọ percentage tiẹ̀ ló ti yọ yẹn o, ṣó ti gbọ́? Cut tiẹ̀ nínú job tó gbé wá ló ti yọ yẹn o. Láti ìsìn wọn tí wọ́n ti gbọ́ máa rán ẹ lọ sẹ́rí grave ni o, ṣó ti yí ẹ?
Èmi Rugged, gbàgbé, gbàgbé. Wo bí tó bá try láti act funny, wo bí gbogbo nǹkan tí mi àti ẹjọ́ ṣe tí lè fi jóná, gbogbo pátápátá làwọn èèyàn máa gbọ́ sí i. Mo máa tú àṣírí yín sí gbogbo ayé ni. Kí lẹ mean? Ẹ má lò fún mi o, ẹ má gbọ́ bá mi ṣọmọ òsè rárá, kẹ gbàgbé òṣì.
Orí alágídí customer bíi tiẹ̀ ni mo máa ń like, ṣó ti yí ẹ? Màá jẹ́ kó mọ̀. Hey boys, na comot am for my front. I no wan see am for here.
Hey, you discharge.
Rugged, kí wọ́n lé mi jáde. Ó ọ̀rẹ́ ti yé mi sìn. Ṣé o rò pé o lè cheat mi ni? Ẹ ìwọ o lù mí ní jìbìtì ara, o tún fẹ́ lù mí ní jìbìtì owó, àbí? Wo ojú mi dáadáa, ìfàyàlàyé mi àti ẹ ó máa dà fún ẹ.
Comot for
Comot for there.
Jáde jọ!
Bá sùn ní.
Ta ni lè?
Ṣẹlẹ̀ ìyá wèrè.
Who you be? Wetin dey work this?
Sórí ọmọ yìí ni.
From henceforth, I no wan see this guy around here.
O gbọ́.
You don get problem like that.
Na dey feel me so. You comot body.
Ọmọ ìfún wa lóhùn.
Ọmọ ẹ ti ní problem.
Àbó ti ya wèrè gan ni.
Ṣé ẹlẹ́dàá mi ṣàánú mi? Mi ṣàmọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan gbogbo wàhálà yìí máa dópin. Èmi sanjọ́ fúnra mi. Kódà ó ti lówó rí, kò máa lówó mọ́. Ọlọ́mọ àyè kó jẹ́ pé tó máa kẹ́yìn ọ̀rọ̀ mi rèé. Ṣàmọ̀ pé ń gbò bá dé stage kan, màá mọ tí màá ṣe sọ́rọ̀ ara mi. Tó bá yá ń sìn wá ní wọ́n ń gbò bá yá ń sìn wá ní èèyàn kan fẹ́ bẹ́ sódò, ṣe kínní kan gbá ó lè yàn ní commit suicide.
Bọ̀dá mi kọ́ rèé ni. Bọ̀dá Sanjọ́. Bọ̀dá Sanjọ́. Bọ̀dá mi. Ibo lẹ̀ ń lọ? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń fẹsẹ̀ gbálẹ̀ kiri street tẹ́ lè kọ́ fún cab?
Adéyẹmí, ṣẹ́ni tí ò lówó báìkì tó ní kó máa call fún káàbù. At the same time, ètò ń béèrè yẹn má dàbí àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Orí síbi tí mo mórí lé workshop ẹ náà ni mò ń lọ, ìwọ ni mò ń wá lọ.
Fún kí ni?
Ẹ ṣí kílẹ̀kùn.
Ẹ dúró, ẹ dúró jọ, ẹ dúró jọ. Ibo lẹ fẹ́ wọ̀? Ibo gọ́gọ́ lẹ̀ ń lọ, mo béèrè.
Ṣọ́ọ̀bù ẹ náà ni ìwọ náà mo fẹ́ lọ rí.
Fún kí ni? Ṣé mo ṣàlàyé fún yín ni? Ṣé mo ti sọ fún yín? Ṣé ẹ fẹ́ kó bá mi ni?
Déyẹmí, Déyẹmí, wú ọ̀rọ̀ yìí dáadáa. Blood is thicker than water.
Bọ̀dá Sanjọ́.
Ọmọ bàbá ló ń ba ọmọ ìyá, kì í yára wọn.
Ṣé bí mo ti torí ẹ̀ gọ́gọ́, torí blood is thicker than water náà mo ṣe sọ fún yín, mo ṣe nǹkan tí mo ṣe lọ́jọ́ kìíní àná yẹn. Ṣé bí mo ṣe, mo dẹ̀ sọ fún yín.
Ẹjọ́ mi kọ́ ọmọ tó ṣẹlẹ̀ tí ẹ wọ́n ní tí ọmọdé bá ṣubú awájú, bágbà bá ṣubú awẹ́yìn o. Mo ti ṣubú nìyẹn, dẹ̀ jẹ́ ń wẹ̀yìn kó dẹ̀ tún nǹkan tó ń ṣẹlẹ̀ ṣe ẹ́. Téèyàn bá ṣubú yẹn tún máa tẹ́rù ẹ̀ dín
Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ ọmọdé sílẹ̀, ẹ dẹ̀ fi ọ̀rọ̀ àgbàlagbà sílẹ̀. Ṣó máa dáa kó jẹ́ pé láàárín ọmọ ìyá méjì, bloggers ń gbé èmi àti yín?
Wípé
Wọ́n ń gbé mi, wọ́n ń gbé yín, pé mo fi ọlọ́pàá gbé yín ni, bọ̀dá mi.
Kí ló máa ṣẹlẹ̀ tó máa fi ọlọ́pàá gbé mi?
Bọ̀dá mi, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, ẹni ọjọ́ tí n bá tún rí yín, ájà ní workshop mi tàbí ní ilé mi, màá fi ọlọ́pàá gbé yín. Ṣé bí mo sọ fún yín? Màá fi ọlọ́pàá, màá fi gbé yín. Ṣe bẹ́ẹ̀.
Déyẹmí.
Adébáyọ̀.
Ẹ ó mọ ọkọ tí mò ń sọ, try láti jẹ́ kó mọ̀. Déyẹmí, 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 Déyẹmí.
Ohun tó jọun la fi wọ ohun.
Ayé mi ti ta tó báyìí ni.
Èpo ẹ̀pà lọ́jọ́ pósí ẹ̀ lírí. Bó bá rú ni lójú, ẹ jẹ́ ká bá kọ́dá yé. Bọ́rọ̀ bá ń dà ní láàmú, ẹ jẹ́ ká pèlè Èdùmàrè léèrè. Òrìṣà
Ṣé yìí sọ fún ọ? Ṣé yìí sọ fún ọ àbí ìjà ọ sí i pé ẹni tá a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni tá a bá sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, ẹni tó bá súnmọ́ yẹn tí ọba fẹ́ kó wọgbó lọ, ó ní bí yẹn ṣe mọ́ bá a sọ̀rọ̀ o. So ti wá jájú ọ lójú ní ìsìn àbí ọ̀jájú ọ lójú? So ti rí ní tí mo sọ àbó rí?
Bọ̀dá Àdìgún, ọ̀rọ̀ Adéyẹmí, mo ti gbọ́, mo ti gbà, ó ti yé mi.
Ẹni tí mo sọ nu.
Èmi wọ́n pé Adéyẹmí ti dòrìṣà báyìí o.
Ti pẹ́, ti pẹ́. Bó ṣe ń wo òun, so o ti padà ka pé oògùn owó ló ṣe, oògùn owó ló ṣe. Ẹ kàn máa ń, àwọn èèyàn máa ń rí èmi àti Àlàmú bíi aláṣejù, àwa ti mọ̀ ti pẹ́, alálàárí ni. Nígbà tó wáyà tó wá bẹ̀rẹ̀ sí rí lójú ayé pé alẹ́ nìyí ọmọ Adéyẹmí oògùn owó ló ṣe.
Oògùn owó ni.
Oògùn owó ló ṣe sógbò tọrọ. Oògùn owó tó ṣe, ibi tó ti àfẹ́ ti wọ, tó ti àfẹ́ ti èmi, tó ti àfẹ́ ti Àlàmúrè o. Ibi tó ti fẹ́ lọ sògùn owó, wọ́n ní kó mú orí àwọn èèyàn wá. Ó kàn bẹ orí ẹ̀ ní héwù. Wọ́n kàn yẹn orí kan orí sórí lélẹ̀ tó ń gbé kiri ni. Orí ló rò pé wà lọ́rùn ẹ̀ ni. Ọkàn gbé bọ́dì kiri ni pẹ̀lú empty head. Èmi náà wá, èmi náà ó mú orí tèmi náà ó bẹ̀ héwù. Ó mú orí Àlàmú héwù. Ó kó gbogbo ẹ̀ fún babaláwo. Wọ́n máa fi gún ọṣẹ sínú ọṣẹ dúdú. Ọṣẹ ni wọ́n ń lò. Ìgànná ló ti ṣe ní lọ́yọ̀ State. Ọlọ́run àti mo fẹ́ tọ̀ ni.
Ẹ bọ̀dá Àdìgún, dúró. Ṣé ẹ ti rí ní tá à ń sọ báyìí? Ṣé ẹ ti rí pé àwọn èèyàn burú, èèyàn ló burú jù nínú gbogbo tọ́lọ́run dá láyé yìí, èèyàn ló burú jù.
Èèyàn ló ya wèrè o.
Nígbà tí Adéyẹmí tó fẹ́ ṣe gbogbo orú nǹkan báyìí, ká tẹ̀ gbọ́ wípé ẹ̀yin àti ẹ̀ àti bọ̀dá Àlàmú ẹjọ́ wà ń bì kan náà, ó lo orí tiyín, ó gé orí tiyín, ó lò. Ṣó yẹ kó tún gé orí tèmi kó tún lò? Èmi tí mo jẹ́ ọmọ ọ̀yá ẹ̀, kágbà kó lórí tọ̀dọ̀ yín, ṣó yẹ kó tún lò tèmi? Ibẹ̀ ẹlẹ́tí wọn pẹ́ ní ibi apọnmọwẹ̀ ní bọ̀bọ̀ ìtàn sọ yìí.
Sọ̀rọ̀ lè tó ń sọ jáde lẹ́nu. Kó lo orí aráàta. Níbo ló ti lórí mọ̀lẹ́bí yín dé tí ó wàá mórí àwọn aráàta tí ó mọ̀ ti bọnú kànga? Sọ fún mi. Ó ṣe jẹ́ kó lò wọ́n, kó lo ẹni tán bílíọ̀, kó tó lo ẹni tán bí òun náà lé, kó lo gbogbo yín tán ná, kó tó wá ẹsẹ̀ máwọn aráàta. Má ronú bá o, má ronú bá o, má ronú bá o, mo fọlọ́n bí o, má ronú bá o, má ronú bẹ́ẹ̀ o.
Adéyẹmí ṣe bẹbẹ o. Adéyẹmí ṣe bẹbẹ o.
Ah, Ọlọ́run gbọ́, tí ó bá jẹ́ pé kéèyàn má ba ilé jẹ́ kó má bọ̀nà jẹ́, wàláì, tẹ́ bá dá mi dá, tẹ́ bá dá mi dá Adéyẹmí, mo lè pàkúrà mi.
Adéyẹmí ṣe bẹbẹ o.
Ó kéré Adéyẹmí lẹ́lẹ́ bí ọmọ ọjọ́ mélòó ládéyẹmí, yàmọ ọjọ́ mélòó ládéyẹmí, máa bá kẹlẹ̀ pátápátá, máa bá kẹlẹ̀ pátápátá pátápátá. Ọlá àti tiẹ̀ lèmi ń wò mọ́ lára. Adéyẹmí bò Adéyẹmí pàtẹ́ wà Adéyẹmí ẹ
Àbúrádìgún, àbúrádìgún, ẹ lọ, ẹ má wọlé àtẹ̀mí mọ́ lára o. Ẹ ṣe máa wọlé àtẹ̀mí má Adéyẹmí lára.
ẹ
Adéyẹmí tí òòró tí ọmọ ọ̀yá tí òòró tí ìbí kan náà mọ́ èmi fúnra mi lára. Òun fúnra ẹ ti sọ̀rọ̀ ẹ̀ ní ọmọ ìyá Haúsá. Ẹ má ro tèmi. Gbogbo tẹ bá fẹ́ ṣe f'Adéyẹmí, ẹ ṣe o.
ẹ mo lè ṣe.
Ẹ lè ṣe.
Ó ti tán.
Bọ̀tẹ́ wá gbọ́. Ṣẹ́rù tí mo rò rèé nípa ọ̀rọ̀ ìpìlẹ̀ owó ẹ̀ yẹn gangan. Ẹ ṣe bá mi gbìyànjú, yẹ kojú bọ̀, ẹ jẹ́ ká jọ kojú bọ̀ ká wo pé kí ni ìpìlẹ̀ owó ẹ̀ gangan.
Pé ká mọ bówó ṣe mọ wulẹ̀ tó dọ̀rọ̀ padà sí àléyàn sógun owó ni bó ọ̀nà tó wá gbà ṣe lókùtà mọ̀ wá ó sógun owó ni. Sọ̀rọ̀ mi yọ gbogbo ibi tó bá ti wulẹ̀ kó ṣe.
Ẹ wá, ẹ wá, ẹ wá díẹ̀.
Màá wádìí ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi màá bá màá ṣe tọ́ ni màá bá tiẹ̀ jẹ́ mi gan, màá bá yẹ̀ jẹ̀sẹ̀, màá bá yẹ̀ jẹ́ yá kínídà ìyá Ìjẹ̀ṣà, ìyá Ìjẹ̀ṣà bọ́ síbí jàre.
Assignment ni fún yín o. Assignment ni fún yín o. Ẹ wá díẹ̀ o.
Ó ti rí mọ mi bọ̀, ìyẹn pariwo.
Owó tí ẹ mọ̀ gbà tí wọ́n máa ń bíyàn ni. Gba owó ọtí tá a múnu ó lè máa wò ó tiẹ̀, máa wò ó tiẹ̀, wọ́n Fèmí àti ẹ̀lẹ́ ọmọ gbogbo tá a ṣètì lè fi jó ó padà gbélé gbọ́.
Ṣàbúrò tí yín lè ṣerú ẹ̀.
Ó máa wò, máa wò mí. Ire o, ire o.
Bọ̀dá, bọ̀dá, kò ṣe yín. Ọ̀rọ̀ Àlàmú àtàdìgún ni mí tẹ̀lé. Ìyẹn kọ́ yẹ pé kí wọ́n bá ti mu tí kàn sí méjì bí wọ́n ṣe é ṣeré nì kí a máa tò bórobòro bótóbótó kí wọ́n ní sẹ́ǹsì mọ́. Ọtí ti jàrá bá rí hàn. Blood is thicker than water.
Ẹ jẹ́ pẹ̀lú tó ń jọ ṣe ìyàwó rẹ̀ ní kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé bọ́ tí iná wàrà lọ́dọ̀ yín, kí ni tí yín pẹ̀lú tèmi? Àwọn yẹn gan kápá ọmọ bí tó yẹ kó ti máa ṣe, kó ti máa rajà. Irú oníbàárà òwèrè wo ni?
Bọ̀dá ẹ̀ lè yé yín, ìmọ̀jẹ́ ọ̀dà ń ran ọmọ ìyá rú.
Ẹ kó sì lọ jàre. Wọ́n ti sọ pé èṣù níyín, èṣù níyín. Mo rò pé ẹ̀yin àti ẹ̀lẹ́jọ́ ṣe, ẹ̀yin lẹ́múrẹ́ tó ti ṣẹ́ṣó, ẹ̀yin olórí kórí jatijati.
Ó kọ́ ọmọ ìyá.
Ẹ má bínú o, ẹ má bínú o. Kó sì dá ọ lójú.
Ṣé mo fẹ́ máa purọ́ fún yín ni? Àní mo rí pẹ̀lú ojú kòrókòró mi báyìí.
Àlàmú.
Orí báyìí.
Mo rí báyìí.
Ó lóun rí i.
Orí ó ti tán. Sórí bí tèmi ń lọ ń bẹ̀, ó ní pé èèyàn nílò ẹ̀rí. Ó gbúdọ̀ lè sọ fún gbogbo èèyàn pé orí tí ń kọwọ́ bàpò báyìí tó kówó jáde tó kówó fún àwọn bára tó gbà tọwọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó ti yọ torí gbogbo tí wọn bá fẹ́ gbé lọ police station, èèyàn gbúdọ̀ mọ̀ ṣe bábà pẹ̀lú ẹ. Ọlọ́pàá béèrè wọ́n ní kéèyàn kan statement bọ́ọ̀ bá ti lè kọ́ wàhálà dénú o.
Kéèyàn sọ.
Bẹ́ẹ̀ ni kó tó sọ pé ó fojú ara ẹ̀ rí báyìí pé ó kówó sápò, ó fáwọn bára, ó gbà tọwọ́ àwọn bára, ó kó lọ.
Bàbá ṣẹ́rí, anywhere tó bá wù yín kẹ́ mú mi lọ, màá jẹ́rìí nípa bọ̀bọ̀ yẹn.
O lè dúró jẹ́ ìjọba ìkó ṣe àìsí.
Mi mind.
Máa gbọ́ Àlàmú nígbà tó sọ pé òun ti lè jẹ́rìí òun, ṣé orí n tó ṣèrè ká má bàa mú òfo. Ìjọ míì tó bá ti lè rí, ìjọ tó bá ti fẹ́ bá wa sọ mú, ìwọ kan rí tó bá ti gán ni rẹ̀ tó ṣe dábàá ẹ̀, mú kinní fóònù rẹ̀, record ẹ̀, tó bá ti record ẹ̀, o ti ní ẹ̀rí mọ́ jẹ́ mi sónú.
Ó tán, èyí ò ńlá ojú sórí gbogbo social media.
Àwa soso.
Gbogbo social media ni ó gbé. Social media, social media, má ṣèyọnu. Gbogbo social media pápátá ni ó gbé tó ti yọ. Gbogbo èèyàn pátá ni ó máa ti bí àtìlú òyìnbó, àṣírí rẹ̀ túnú.
Ṣé kò tẹ́ fẹ́ kí n ṣe nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má wọrí, màá ṣe. Ṣe ní bọ̀bọ̀ èmi náà ti wá tipẹ́, olórí burúkú ni. Báwo lèèyàn ṣe máa gbowó lọ́wọ́ bára wà wá fún ní bára ní bẹ́ẹ̀? Ẹ wò, èmi fura sí bọ̀bọ̀ yẹn o. Ó dàbẹ́ ni wípé bọ̀bọ̀ yẹn fi owó yẹn, ó fi exchange kádàrá ni o.
Ó yẹ kó o mú tòró ti mú nǹkan lára tiẹ̀ náà. Má jẹ́ ń tàn station ní ń tàn jẹ o, kì í ṣe level tó yẹ wà rẹ o. Ó ti lo nǹkan lára ẹ o.
Kò lè gba kádàrá èmi àti ṣé bàtí ẹ mọ́ra rí ni.
Wo Àdìgún rèé, èmi ò ní tàn jẹ, ó ti lo kádàrá rẹ o, mi ní tàn o. Ẹ̀yin méjèèjì ẹ mójútó ọ̀rọ̀ ara yín o.
Máa gbọ́, ẹ jẹ́ kémi àti ẹ mójútó ara wa, kádàrá àti ẹ ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó rí tí ṣòkòtò àtẹ̀kú bára wọn pẹ̀lú fìlà òjò pagi mú ọ̀gá tó fi sórí àǹkárá.
Ẹ já mójútó ọ̀rọ̀ ara wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n ti lo nǹkan lọ́ra tiẹ̀ náà.
Ẹ já mójútó ọ̀rọ̀ ara wa.
Ó ti yé mi báwọn.
Ẹ so tí bá ti dé, màá fún feedback, ṣẹ́ tí bọ́.
Ọ̀dà ọ̀rọ̀ mi ni.
O ṣé o.
Ọ̀dà, má jẹ́ kí fóònù rẹ̀ kú o. Má jẹ́ láyéláyé ẹ̀, láyéláyé ẹ̀.
Má jẹ́ àmọ́ bọmọkùnrin lọ́mọ.
Kí ni ìyàtọ̀ gbogbo wa?
Iṣẹ́ ti ṣẹ́.
Tó láyéláyé ẹ̀, jẹ́ sọ kankan fọ́, jẹ́ sọ kankan fọ́, jẹ́ kìlọ̀ fọ́. Láyéláyé ẹ̀ tó fi kú, láyéláyé ẹ̀ tó fi kú, Àlàmú mo ṣe kọ́ jẹ tó, Àlàmú mo ṣe kọ́ jẹ tó. Má máa fi wèrè lọ̀ mí o, má máa sọ pé eléyìí ti lórí tèmi o. Wọ́n máa tó sọ pé lórí tèmi, ṣé orí tèmi bẹ lọ́dọ̀ tiẹ̀ ni?
Ẹ pọ̀ mí lẹ̀ bọ́ bá kọ́ mi jẹ, ṣé mo pọ̀ ọmọ kádàrá rẹ ni? Ṣé wo lórí rẹ ni?
Mo kọ́ jẹ ju gbogbo tó ń ṣe lọ.
Àbẹ́wò ni wọ́n lórí rẹ ni?
Mo kọ́ jẹ ju gbogbo tó ń ṣe lọ.
Jọ̀wọ́ pọ̀ mí lẹ̀ jọ̀ọ́, jọ̀wọ́ pọ̀ mí lẹ̀, jọ̀wọ́ jù mí lẹ̀ jọ̀ọ́.
Ṣé gbogbo àwọn ẹgbẹ́ rẹ máa wọ trọ́sà kí wọ́n fi?
O ṣe, o ṣe o, o ṣe, mo pa ọmọ lẹ́dẹ̀ẹ́ ni.
Kọ́ fi bùbá sí.
Wọ́n ló kádàrá rẹ lórí báyìí.
Wait a minute. Ṣó dá ẹ lójú? I mean, are you very, very sure pé bíbá ni bàbá yẹn máa ń wọlé sí?
Ọ̀gá, mi lè purọ́ fún yín. Àló ti dẹ méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti trace bọ̀bọ́ yìí wá sí bíbá iṣẹ́. Ọ̀gá, ṣe rí inú gbó yìí, inú gbó òrìṣà yìí gangan gangan ni bọ̀bọ́ yìí máa ń wọ̀.
I see. But mo nǹkan tí mi ní problem pẹ̀lú. Òrìṣà wo ló wà mẹ́? What òrìṣà exactly are you talking about?
Èmi ò mọ òrìṣà tó wà ń bẹ̀ o. Èmi kò mọ̀ kó máa wọ inú gbó yẹn lọ ni. Èmi ò mọ̀ nípa yẹn.
Ọ̀gá. Yeah.
Mo wà confused o. Bẹ́ẹ̀ ṣe jọ argue òrìṣà náà òrìṣà yẹn. Bí mo ṣe wo bọ̀bọ̀ yẹn, ó dàbí pé bọ̀bọ̀ yẹn ní mental problem o.
Oh.
Ẹ sà, àgbàdà tí ń bọ̀, mo ti notice máa yẹn bó ṣe ń pariwo ní mọ́tò tó ń ṣe ẹni àwọn tó kọ́ ọ̀bọ yẹn ní problem o. Like seriously.
Ó ti yé mi, I understand. Mental problem. It's okay. I see.
Ọ̀gá, kí ló ṣe ń tẹ̀ ń wò mí? Ẹ wo mi ní mental problem. Ẹ má dá àwọn ọmọ yín lóhùn. Reason tí mo fi ń pariwo táìgbà tá à ń bọ̀ ní mọ́tò ni wípé nítorí àwọn oníbàárà tí bọ́bọ́ yẹn máa ti lò, àwọn ẹni ẹlẹ́ni tẹ́ pé kan tó máa jẹ náà wá, nǹkan tó fà á nìyẹn, kan tó jẹ́ kí n máa pariwo nìyẹn.
It's okay, it's okay. Well, òrìṣà or no òrìṣà, hmm? Whatever is worth doing at all is worth doing well. A máa ṣiṣẹ́ wa, òrìṣà or no òrìṣà, àbí? But ta ló fẹ́ wọ inú igbó òrìṣà?
Ọ̀gá, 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 olóńgbò yẹn, olóńgbò yẹn, ẹ rí pé ibi mi ló gbà.
It's okay, it's okay.
Ibi mi ló tún gbà lẹ́ni o.
It's okay, it's okay. Just calm down, calm down, calm down. It's okay, it's okay, it's okay. It's okay. Just calm down, calm down. It's okay. Hello. Abo, abo. Kí ló dé tó ń fún wa ní gbòdìdí sàn? Eh? There's absolutely nothing bí báyìí. Listen, ó pe nǹkan ní gbó òrìṣà, àárín nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Corner piece, new site, gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ ni ẹ. Just waste our time.
Ọ̀gá, ṣe rí, Ilẹ̀ ń dọ̀ lára yín o, ó ti yẹ yín sìn. Ṣé gbogbo yẹn gbẹ̀gbẹ̀ akọjá lẹ́kan àmọ́ ibi tí mọ́tò ẹ wọlé sí. Ẹ ọ̀gá, ibi tó ẹ̀kẹ́ ti fúnra nìyẹn o, ibi tó ẹ̀kẹ́ ti fúnra nìyẹn o.
See, let me tell you something. Mọ́tò yẹn ó likely kò jẹ́ pé ó ń lọ sí site ẹ̀ ni. As you can see, àwọn sites tuntun ló wà ń bẹ̀, so kò sí bọ́ọ̀lù ìṣàkóso bí you just wasting our time. Ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀. You have to follow us back to the station. O kàn ní láti tẹ̀lé wa kó kọ statement àwọn nǹkan tó rí, àwọn nǹkan tó mọ̀, wà á lọ ṣàlàyé fún wa lọ kọ́lẹ̀. You understand?
Ó tó ga, mo kọ statement kan lẹ̀ tẹ́lẹ̀ ká tó wá síbí.
Oh, o ti kọ statement kan. Wo, ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀, statement òun pọ̀ ju police station. Wà á kọ́ mi èyí tó ṣẹlẹ̀ ń bì, wà á tún lọ tún kọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ọ̀gá. Ṣé wọn kí mo sọ lẹ́ẹ̀kan yẹn, tí mo bá rí yàn, mo yìí tẹ̀ máa ń dáyàn mọ̀. Bí mo ṣe rí arákùnrin yìí, ṣé wọn kí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn pé arákùnrin ní àrùn ọpọlọ? Ṣé wọn pé àrùn ọpọlọ yẹn ló padà ń ṣẹlẹ̀ yìí sí?
Wo, you were right. Pick him up, pick him up.
Now move.
Wá lọ kọ nǹkan tó rí.
Move.
Hello.
Má fún fún ṣe dànù.
Ah ah, for 2 hours.
Ìyá mi lòrìṣà mi o. Wúrà mi lòrìṣà mi. Òrìṣà mi níyà mi. Tí mo sá dòrìṣà o. Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká tó bòrìṣà o. Ìyá níṣẹ̀ṣe o. Bàbá níṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká tó bòrìṣà o.
Déyẹmí tí wàá dojú ẹ̀ báyìí, wọ́n ní tẹ́gùn bá ti débi yìí, ó ṣetán tí ó yọ.
Bó ti wù kọ́mọ tètè jí dóko, oko lómi àbákùkù dé o. Ẹ̀dá kan mi sáré ni.
Ó pọ̀ tó bẹ́ẹ̀ ni.
Ah, ó jù bẹ́ẹ̀ lọ bàbá, ó jù bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ ni o. Wọn bá tẹnu mi bà ni mo sọ fún yín yẹn o.
Kàkà.
Ojú ti rí o. Èmi gangan Mr. Poor, ìyà ń jẹ mí o, ìyà gidi ni o. Mi wà rírú ẹ̀ rí, ọmọkùnrin yìí nìkan ni o.
Wo ikú fagbárí sílé, àtàrí ò jẹ́ kóòrùn ó pàgbọ̀n sálẹ̀ gòrèjì gòrèjì. Ìran aláàbàǹbàǹ báyìí ni máa ń fọwọ́ ara rẹ̀ dágbẹ̀dù. Ó tẹ́ndì ni.
Ẹ ní sórí burúkú. Ẹ̀yin ò nílò àti wálé babaláwo kó tó mọ ìwé mi gangan fúnra mi tì mọ́. Kódà bí tó lè dé mo lálàá tí mo rí sí ń tẹ́ǹdì báyìí.
Ó tẹ́ndì ni.
Mo mọ̀ pé kì í ṣojú lásán. Ah, àwọn bíi mẹ́ta ṣe máa wà bí kẹta pọ̀ nìkan ó nìkan lọ́wọ́ máa jóríire. Kí ló dé? Bá fọ́jú gbéṣẹ́ wá, òní wọ́n gbé fún. Bá rọ gbé wá, òní wọ́n gbé fún. Ẹni tí nǹkan kan ṣe bá gbéṣẹ́ wò, òní wọ́n gbé fún. Kí ló dé? Kí là ẹ̀ṣẹ̀ wo làwọn tó kù tẹ̀? Ẹ wo bàbá, ìyá ẹ ti tó. Tẹ́ bá ń gbọ́ tó gẹ́, ìyá ẹ ti tó. Ńgbà tí mo wọ́nà pé kí lọ́nà àbáyọ tí mo fọ́n sí gbòòrò ọba ní bàbá kan péré, gbogbo ayé ń fọwọ́ yín gbáyà.
Bẹ́ẹ̀ ni,
Kódà gbogbo sí bẹ́yàn béèrè lọ́wọ́ wèrè wọn mọ̀dọ̀ yín. Wọ́n sì mọ̀, wọ́n mọ̀ pé ẹ gbójú bóyá ẹni mo ṣe débi o.
ọkùnrin làdá.
Bàbá ọkùnrin, ẹ dákun tó ẹ mọ̀jẹ̀ yà ọ̀jẹ̀ mi, ẹbí mi náà tẹ́ tọ̀dọ̀ mi dì. Ẹ wò ń tẹ́ fi wá tẹ́ǹdì ẹ jí kó kí kó tì kì ju tọ̀dọ̀ ẹ lọ.
Ó ti tán.
Ó ti lórí wa láṣọ ẹ ó ṣe tán.
Wọ́wọ́ ojú rere báyìí la fi wọ́wọ́, ojú rere la fi wà tẹ̀lẹ̀kẹ̀, jigbini jigbini báyìí la tẹ̀lẹ̀kẹ̀.
Kábíyèsí.
Abiyamọ kan kì í gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kó má ta ti wéré. Àwọn arúmọlẹ̀ ti gbẹ́kọ̀ ẹ̀ sí rere báyìí.
Ẹ ṣé o.
Wọ́n ọ̀ lówó, ọ̀ dọ̀lọ́rọ̀.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ṣùgbọ́n tó o bá lówó tán, kò tọ́jú mi dáadáa.
Ó dùn mí tẹ́ ẹ sọ. Ó dùn mí torí tí n bá ń padà tọ́jú yín tán, ẹ rò pé torí pé bóyá ẹ sọ fún mi ni. Mo ti ní kí n tó wá bí rárá ni mo ti ní lọ́kàn pé máa tọ́jú yín. Máa tọ́jú ẹ̀yin gan yóò ju tẹ́ ẹ fọkàn sí lọ. Ẹ wo kíní ìlà yín, ẹ mọ̀ pé ẹ kọlà. Wọ́n pe kíní kan lẹ́sà, wọ́n lè ṣe ra wọn ó gbélé. Tí wọ́n bá ti gbélé láyìn yóò parẹ́ ni. Ẹ jẹ́ tí ó dàbí ẹ pé wọ́n yọ bí 30 ọdún kù ní ọjọ́ orí yín.
Kò ní sílà mẹ́wàá.
Ooo, tí ò bá ti ní sísòro pé bóyá ẹ dọ́dọ̀ irúnmọlẹ̀ kí irúnmọlẹ̀ wọn pé àwọn ọ̀dà yín mọ̀ torí ẹ̀ ń táwọn mọ̀ tẹ́lẹ̀ kọlà. Tí ò bá ti sísòro yín, ẹ fọkàn balẹ̀. Ń tọ́jú yín débi pé màá kọ́ ilé upstairs fún yín. Ẹ pé látòkè lẹ́ẹ̀tì mọ̀ báwọn èèyàn sọ̀rọ̀ ńlẹ̀. Ẹ mọ̀ bá wọn sọ̀rọ̀ sáré, ó yá gbogbo sọ̀rọ̀ rẹ sọ sókè. Wọ́n kàn máa pè yín babaláwo sọ sókè. Ẹ fọkàn balẹ̀.
Ó ti lówó, ṣùgbọ́n ọwọ́ ara rẹ̀ báyìí ló fi tún ara rẹ̀ ṣe.
Ẹ ṣeun. Ó ti yá.
Oríṣiríṣi oògùn owó ló wà lọ́wọ́ mi, ṣùgbọ́n ètò kéré jù la máa ṣe.
Ẹ dúró, ṣé ìtẹ́ ẹ pè ní òògùn kékeré yẹn, ṣé kìí ṣe pé bóyá tí n bá lọ ṣe bẹ́ẹ̀ lówó mi ṣe máa kéré?
Irọ́ o,
Ẹ jẹ́ ìṣògùn owó ńlá o, mi ì fóògùn owó kékeré o.
Àwọn ẹ̀mọ́ àwọn tí mo fẹ́ mọ bá táàkà ni àwọn Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, Dangote, Mike Adenuga, Alákìjà, àwọn tí tèmi àti wọn tí ajú tí mo sọ pé yá mo ti dé o, táwọn náà ṣe bàbá o, bàbá o, ẹ jẹ́ àjọmọ́ náwó lọ ibi tẹ́ ẹ náà dé ó ti tó.
Ọ̀dà ọtí lówó, ọtí lówó, ṣùgbọ́n wọn ò ní gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ nísìn.
Ẹ ṣe.
Ìwọ ló wàá bọ́ sọ́jà fúnra rẹ̀.
Ẹ ṣe, mo dúpẹ́.
Ọlọ́ lè ra màlúù dúdú mẹ́ta wá, funfun mẹ́ta, èyí tó láwọ̀ méjì, ẹyọ kan, gbogbo ẹ̀jẹ̀ méje. Tó bá ti rà dé, àwọn èròjà kan wà níbi tí mo ní àárà díẹ̀ díẹ̀ kún lọ́ba dolówó. Àṣejẹ́ wà nú ẹ̀ o, ìtọ́ jẹ́ wà nú àwọn màlúù yìí náà o, tó jẹ fúnra rẹ̀.
Àjọ màlúù tẹ̀ ń sọ yìí, ṣé màlúù tí wọ́n yà núwèé àbí màlúù tí wọ́n máa ń fèrè gbẹ́ kan wà níbi junction àti ìyáálé wa àbáwọn báyìí onísọ̀nà ni yóò gbẹ́ màlúù gidi lẹ́pẹ́ yóò sì wò báyìí yóò gbẹ́ báyìí ṣùgbọ́n irú oníyàwó nǹkan àmọ́ bóyá ó ní funfun, mo ti ró ní kàlàkìnà ẹ̀yìn ò bẹ́ẹ̀.
Sọ́ọ̀sù mọ́ àwọn àgbà ni màlúù tèmi ń sọ, màlúù táwọn mòròró Fúlàní táwọn ń dà káàkiri pẹ̀lú ọ̀pá táwọn alápàtà máa ń pa.
Nọ́mọ̀ tá à ń jẹ.
Ọtí dáná.
Tí wọ́n ń dà.
Mẹ́ta dúdú mẹ́ta, funfun mẹ́ta, aláwọ̀ méjì ẹyọ kan.
Dúdú mẹ́ta, funfun mẹ́ta, aláwọ̀ méjì ẹyọ kan. Kò dáa, kò dáa, kò dáa báyìí. Ilé ayé wa ò lè dáa tá a bá ń bá lọ báyìí. Kí ló dé tó jẹ́ pàwa náà lọ tara wa? Ńgbà tí mo níṣẹ́ ìṣẹ́ ló lé mi débi, ìyà jẹ mí débi ní tẹ́ni kí n lọ ra màálù méje wá. Kò dáa, màálù tó kéré jù sí àtó ₦150,000. Ẹ multiply ₦150,000 by 7. Ṣé tí n bá nìyẹn mo ti kọjá mílíọ̀nù, mo ti di mílíọ̀nù ẹ kí n tiẹ̀ lówó màálù ẹ̀yọ kan. Ṣé àwọn pé mi ì ní lọ́ra kí n pa kí n kó sórí orí àtẹ kí n mọ̀ kiri wọ́n tẹ̀rẹ̀ o, ẹ̀rọ tó sùké wọ́n tẹ̀rẹ̀ o, ṣé àwọn pé mi ì ní tà? Kò dáa.
Owó la fi ń pèsè owó.
Gbé ó jẹ́ kó jówó tí mo lè rí.
Ó dà,
Ẹ̀yin ò ṣe jọmí lójú kẹ́ni lọ mú ₦1,000 wá bí tí n bá ní fi gbogbo tí mo ní láyé wá.
ó tún kù èmi rèé o.
Mo gbọ́ jèrè.
Sọ́rí ta fẹ́ ṣe fún ọ nísìnyí tí mo lówó àyè kò ní ní ọ lówó rárá, ọ̀ nínú kọ́bọ̀, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ẹ̀yà ara rẹ̀ ni là ń lò. Kí ló dé?
Ńlá lóyún mò ń wà. Ẹ̀yà ara títa ni.
Títí ẹ̀ bí ojú, bí ọwọ́ kan, àbẹ́sẹ̀, tàbí kọ́ máa wá tọ̀, tàbí kí wàrà máa bí ọlọ́gìgì lọ́ba dolówó.
Bí ìrọ̀ àbí olówó ìjọ.
Ó ti yọ, ó ti yọ, ó ti yọ, ó ti yọ, wọlámà, ó ti yọ.
Olówó ìdé. Ẹ̀dúró bàbá, ṣáà lè dáwó kan ni tí tẹ́yìn ò lè máa ń ṣe ni.
Ṣé kí ni?
Kẹ́yìn fọ́ lójú àbí kẹ́rọ lọ́wọ́ ń tọ́jú yín, àbí kẹ́rọ lẹ́sẹ̀ ń ṣe eré ń tọ́jú yín.
Ṣọ́ọ̀ṣì ẹ̀ ṣé mi mo fẹ́ lówó ni? Ebi wọ̀ lọ́wọ́ owó.
Ebe yín ló di bàbá olówó sọ sókè, ẹ ní di babaláwo sọ sókè, ẹ ní lówó. Ìkànnì yín o, ìkànnì yín o, nígà ìkànnì yín bójú sọ̀rọ̀ ìkànnì yín jọ ká sórí rẹ fẹ́ sọ wá do lórí burúkú kí ni wọ́n máa lu méje wá àbí kí n máa datọ́. Ẹ̀yin ò ṣe datọ́ kẹ́mi mọ́ tọ́jú yín kákó ògbélé ńlẹ̀ kọ́tà bọ̀ bàbá àbọ̀ ìbọn ṣiṣẹ́ ẹ̀yin ò lè ṣe yẹn.
Ìṣẹ́gun ṣé wà nìkan ni? Ó lè mọ́ jù, ó lè mọ́ jù, ó lè mọ́ jù, ó dẹ̀ mọ́.
Bọ́dà Àdìgún, Ọlọ́run ti bẹ̀ yín.
Ṣé wà nìkan tó jẹ́ pé gbogbo àwa yòókù ta wà ń bí kò sẹ́ni tó mọ̀ ṣe mọ́, bíi ká kan síà, bíi ká kàpótí, gbogbo àwọn nǹkan yìí, gbogbo àwọn síà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ yìí, ta ní nǹkan? Ṣé wọ́n kọ́ ní ń gbé fún ni?
Bọ́dá Àdìgún, ẹ̀ ní sùúrù.
Gbogbo àwọn síà yìí ta ló kàn án lẹ̀, ta ló fẹ́ tà?
Àdìgún,
Wọ́n jẹ́ bọ́ jẹ́ pariwo gbogbo ará àdúgbò ẹ̀yin ẹ wò ẹ wò Adéyẹmí ní lọ́kadà.
Ọlọ́run ní kó bá yín, ẹ̀ ní sórí burúkú. Ẹ wá, ẹ kí lẹ fẹ́? Bọ́dá Àdìgún, ẹ ní sùúrù. Mo ò lo kádàrá anybody. Pákéjì níṣẹ́ mi, pákéjì mò ń lò ẹ.
Pákéjì wèrè gbọ́ ni àwọn ọmọ bíi tí wọ́n ti ta pákéjì ni.
Bọ́dá Àdìgún, Bọ́dá Àdìgún, ókè, kílẹ̀ ó dáa, kí lẹ fẹ́, kí lẹ fẹ́ máa fún yín.
Wọ́n ta pákéjì, àwa náà ríra ni. Àwọn ọmọ ọ̀nà oúnjẹ mi ra pákéjì ni. Kó sí kankan tí mo fẹ́, wọ́n fẹ́ mi lówó, wọ́n fẹ́ mi lówó.
Owó wà lọ́wọ́
O tó fẹ́ ra ìwọ̀nba kádàrà tó kú lọ́wọ́ mi, o fẹ́ rà, o fẹ́ tà, o fẹ́ rà, o fẹ́ mọ́ gbé lọ. Èmi ò ní gba kádàrà mi mowó.
ẹ wá, ẹ wá, àdúgbò lẹ.
Ta ni bẹ́lẹ̀ ará àdúgbò?
Bọ́dá Àdìgún, ayé yín ò ní bàjẹ́, ẹ ní ṣe.
Ayé ayé ta. Ẹ wo gbogbo ẹ tí bá ń bẹ ládùúgbò ẹ máa bọ̀ Adéyẹmí olè.
Ṣàkúnlẹ̀ bọ̀, mo dúpẹ́ oore òní o. Ire ajé ń wọlé, ire owó ńláńlá wọlé. Kí òní sàn mí ju àná lọ, kí ọ̀la mi kí ó sàn mí ju òní lọ o. Bí ara bá ń ní gbogbo ènìyàn, kí ara máa tù mí ni o, kí n rí tajé ṣe. Agbe tó ń gbére pàdé olókun kó má gbére pàdé olókun mọ́. Àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà má gbére pàdé ọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ èmi Adéyẹmí ni kó máa gbére ńláńlá náà wá bá, kí n rí tajé ṣe, kí n rí owó ló gbà. Òrìṣà kúnlẹ̀ bọ̀ o, nǹkan ètùtù rẹ rèé o.
Ìyá mi lòrìṣà mi o. Wúrà mi lòrìṣà mi.
Mo gbé. Mo gbé. Àṣé lóòótọ́ ni. Àṣé lóòótọ́ ni tó ń sọ. Adéyẹmí dáràn, orí mi ẹlẹ́dàá mi, orí mi ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, Adéyẹmí kí lẹ́sẹ̀ mi. Ṣé yòó kí n jọmọ ìyá kan náà ni wọ́n bí wa papọ̀ ni? Adéyẹmí o. Adéyẹmí ò dẹ̀ ṣe tán. Àṣé òótọ́ ni, àṣé òótọ́ ni, àṣé òótọ́ ni tí wọ́n sọ. Àfa àgbà, bàbá, èmi mọ̀ pé àfa ńlá ni wọ́n, tí mo sì mọ̀ pé ẹ mọ̀ tó máa lá dáadáa. Ẹgbẹ́ lè tó wá ṣẹlẹ̀ yìí, mo lérò pé ẹ̀yin náà ti gbọ́dọ̀ mọ̀ wípé ẹ ní láti ṣe iṣẹ́ gidi fún mi kí n má dẹrù ayé, kó má lògo mi mọ́, kó má lò mí mọ́ gbà mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká Adéyẹmí báyé mi jẹ́.
Allahu Akbar. La ilaha illallah Muhammadu ya Rasulullah. Àfáà mi, kò sí ọgbọ́n kan, kò sí ìmọ̀ kan, kódà kò sí ète kan tó kọjá mímọ̀ Ọlọ́run láyé èèyàn. Ẹ kọ́kọ́ ní ìgbàgbọ́ pé kò sẹ́ni tó lè lo kádàrá yín o. Níwọ̀n ìgbà tí ẹ̀yin fúnra yín ò ní lọ́kàn láti lo kádàrá ẹnì kankan, tẹ́ ẹ̀ ní ibi lọ́kàn sí ẹ̀dá ọmọlàkejì yín, àbúrò yín kọ́ ló ń ṣe yín o. Àbúrò yín ò lòràwọ̀ yín o. Adéyẹmí ó mójútó ọ̀rọ̀ ara rẹ̀ physically and spiritually. Ó tún wá mójútó ṣẹ́ ẹ̀, ó mú ṣẹ́ ẹ̀ lókùnkúndùn, òun ló ṣe ń dún fún o. Kò dẹ̀ yẹ yín náà lẹ̀. Tẹ́yìn náà bá ṣetán àti mójútó ọ̀rọ̀ ara yín, tẹ́ ẹ ṣe déédéé níwájú Àláù, ó dá mi lójú pé a ṣètìyín fún yín.
Adéyẹmí mójútó ara ẹ̀ both spiritually and physically. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ sà, ẹ jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀ sí ní mójútó ara mi látọ̀dọ̀ yín lọ, kí èmi náà lè máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹ jọ̀ọ́ àfà, ẹ gbà mí àgbàtàn láàgbọ̀lẹ̀, ẹ má jẹ́ káyé mi bàjẹ́, káyé má dúró sójú kan.
Ẹ kọ́kọ́ ní ìgbàgbọ́ pé kò sẹ́ni tó lè lo kádàrá yín o. Níwọ̀n ìgbà tí ẹ̀yin fúnra yín ò ní lọ́kàn láti lo kádàrá ẹnì kankan, tẹ́ ẹ̀ ní ibi lọ́kàn sí ẹ̀dá ọmọlàkejì yín, àbúrò yín kọ́ ló ń ṣe yín o. Àbúrò yín ò lòràwọ̀ yín o. Tẹ́yìn náà bá gbìyànjú, tẹ́ ẹ mójútó ọ̀rọ̀ ara yín dáadáa, ó dá mi lójú pé ọba tá à ń sìn, téèyàn bá ti ṣe déédéé níwájú ẹ̀, kò ní ṣe ká. Màá fún yín ní àwọn àyà kan àti àwọn àdúrà kan.
Ẹ ṣé àfà, ẹ ṣé àfà.
Tẹ́ ẹ bá ti.
Kúnlẹ̀ mo yàn pín lọ́rùn. Mo ti kúnlẹ̀ mo yàn pín. Ayé tí mo wá o, mẹ́mà wáyé ìyá. Ayé tí mo wá o, mẹ́mà wáyé ìṣẹ́. Orí mi tọ́ mi láì, ẹ̀dá mi sì mí. Bó ti wù kọ́mọ tètè jí dóko,
Ilé lóde yìí o. Yes, you're welcome. Ah, mommy.
Ó jàre, sẹ́ni tó ń júwe ọ̀nà fún un ní.
Ó ní màmí. Pẹ̀lú mo ojú ètò yẹn náà, ọ̀dọ̀ bí i junction àwọn babalágo mẹ́rin ni mo ti padà lọ mú.
Pẹ̀lẹ́ ìyá mi, ṣé dáadáa ni? Gbogbo ilé ń kọ́? Olùwàṣẹ, kí lorúkọ ẹ̀?
Ọmọlọ́lá lórúkọ ẹ̀.
Ọmọlọ́lá.
Yes.
Orúkọ tó dáa ni, orúkọ tó rẹwà, òun náà rẹwà, ó rẹwà, ó kárí ọkọ mi pẹ̀lú.
Then, yes ma.
Mọ́mí àti dáàdì ńkọ́?
Ó wà mà, ó wà.
Pèsè la máa mọ́ra mọ́ra láyọ̀.
Well, Ọmọlọ́lá, ilé tí o ti ń wish láti wá rèé o, òun ló dé lónìí yìí. Ìyá Sanjọ́ ni, èmi gangan ní Sanjọ́ tó ti mọ tipẹ́tipẹ́, so màmá èrè.
Òun ní Sanjọ́.
So,
Ó jókòó báyìí, kí ni ká fi ṣe lálejò báyìí? Jókòó.
oh,
Ẹ mo wà okay ma, mo wà okay. Mo ṣe wà okay. Ẹ Sanjọ́, omi pé màmá tó bí ẹni.
yes.
Èmi mọ bí o, ọwọ́ ní pọ́ jọ mí ni, èmi ló jọ.
Yes, ìyá. Pẹ̀lẹ́, you need water.
Pẹ̀lẹ́.
Ẹ no, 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 jọ jẹ́ kí n rẹ́ńtà.
No, jẹ́ kí n fún ẹ lómi, má jókòó.
No, mo wà okay, mi ta. Ẹ rà mà.
Ó jàre, tí ẹ wá jókòó kọ.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣé ìta ló fẹ́ kó ti ṣèmi lálejò rẹ̀?
Start. Kí ni gbogbo yẹn?
Ọmọlọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ẹ Sanjọ́, jọ sọ fún mi, kí ló ṣe mọ́mí ẹ̀ náà tí gbogbo ara wọn rí báyẹn?
Ọ àfi sùúrù. Wá, nǹkan tí a nọ́ọ̀sì nìyẹn. Àkànṣe kan rí pé kinní yẹn bẹ̀rẹ̀ sí ní sùn sí mọ́mì lára díẹ̀ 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 díẹ̀. Later, ó kàn pọ̀ ni. Alẹ́ tí náwó.
Tí mo bá gbọ́ yé dáadáa, tí mi ò dẹ̀ ṣe mistake o, nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé leprosy ló ń ṣe mọ́mí, tó túmọ̀ sí pé adẹ́tẹ̀ ni wọ́n.
Yeah, you got it right.
Oh,
Ọmọ àdàgbà ni wọ́n náà.
Jesus.
Nǹkan tó ṣe wọ́n nìyẹn. Kò wá sí owó náà láyé tí mi ti nà lé wọn lórí. Mo náwó every day, time to time ni mo náwó lé wọn lórí.
Hey. Sanjọ́, wo ojú mi dáadáa, ìkòkò onígbomi kò gbẹ̀yìn kó tún wá gba ṣoṣo láàárín mi àti mọ́mí o, kò lè work.
Mini.
Mí ni wípé èmi àti ìyá ẹ̀ á lè jọ gbé. Ṣó yẹ wo bí? Tó bá pẹ́ lóòótọ́ ló fẹ́ kí èmi àti ẹ̀ kájọ fẹ́ra wa. Ṣó yẹ tó ń wo yẹn, mi lè bá wọn gbé papọ̀ o, kò tiẹ̀ lè work ni.
Ọmọlọ́lá, ṣorí ìyá mi ni ìyá mi. Ìwọ, ìyàwó mi ni wọ́n fẹ́ jẹ́. Ìyàwó mi máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, màámi náà máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, ṣó yẹn sìn. Ṣorí bó ṣe wọ́n yẹn, àfi kájọ mo bá ṣe jọ máa gbé papọ̀ náà. Because kò síbi tó máa gbé. Káàkiri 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 mo ti gbalé sí fún wọn. Níṣẹ́ ló máa ń lé wọn jáde ńbẹ̀. At the end of the day, mo rò pé kí ló ń ṣẹlẹ̀, kí la gbé kí náà jù. Mo ṣe wò nìyẹn pé kọ́kọ́ wa máa gbé pẹ̀lú mi ń bì. Tán.
Sanjọ́, gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu, gbọ́dọ̀ tó ń sọ lẹ́nu, ìwọ náà ló ti gbalẹ̀ fún un. Ṣé ó ló máa bá wọn yẹn gbé? Kò sọ fún mi. Ṣé o mọ̀ wípé irú nǹkan tó ń ṣe ìyá ẹ̀ yẹn, inú igbó báyìí náà máa ń kọ́lé wọn sí? Wọn kì í gbé láàárín ìgboro náà. Wọ́n tó ní pé wọ́n lé wọn jáde.
Lọ́lá, kí ló fẹ́ kí n ṣe? Your wish is my command.
Mo láìkẹ́ òbí, ṣé orí tó bá fẹ́ kí èmi àti ẹ̀ ká fẹ́ ara wa, ìyá ẹ̀ á lè jọ wà papọ̀, kò lè work. Nítorí pé káyì máa jẹ́ pé èmi àtọ̀rẹ́ mi lájọ ń bọ̀ ọ̀sìn, àbí mi ìkànnà àwọn fámìlì mi náà tẹ̀lé mi bọ̀, tó wá wọnú ilé yẹn ló wá bá ìyá ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ́ kí ló fẹ́ kọ́ máa sọ? Ojú wo ló fẹ́ kọ́ máa fi wò mí? Àbí ká ṣàwá ní pé bí a fẹ́ ṣe wedding sí kó ní ìyọkọ mi dà kí irú ìyá yẹn máa bọ́ ta. Ẹ́ kí ló fẹ́ dójú tì mí ni? Kí ló fẹ́ kí ìyàwó ẹ̀ máa bá mi kọ́ máa sọ pé irú èmi báyìí sí ya ah nínú gbòòrò, kí ló fẹ́ kọ́ máa sọ fún mi? Tell me.
Má worry.
Kò lè work o, please.
Má worry. Màá wá nǹkan tí màá ṣe sí.
I do it. Make it fast, okay?
Má wá nǹkan tí màá ṣe sí. Má worry.
I'll see you later.
Ah, Ọmọlọ́lá. Ọmọlọ́lá.
Ọmọ náà dẹ̀ rẹwà dáadáa. Ó rẹwà o. Kọ́lọ́njọ́ níwà o. Torí bí mo ṣe ti rí yẹn, inú mi dùn, mo fẹ́ràn ẹ̀. Mo fẹ́ wo ọmọ yẹn rẹwà o. Kọ́lọ́n jẹ́ kí ìwé ẹ̀ dá kó bá wà láyé. Dáadáa ni. Nǹkan bí mo ṣe wọ́n sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Sọjọ́. Sọjọ́.
Yẹ́mi, mi ní parọ́ fún ọ̀rọ̀ màmí ti sú mi gangan. Ó sú mi seriously ni o. Mi dẹ̀ mo rò pé nǹkan tí mo lè ṣe sí wa mọ̀ rárá rárá.
Bí mo dẹ̀ ṣe ń wo nǹkan tí ọ̀rọ̀ wọn ti tó gbà ń sìn kò ju wípé ọmọ wa pẹ̀lú MB kọ́ máa gbé pẹ̀lú ẹ̀ náà for now, jẹ́ kí màmí ṣe wà ń bí ṣùtì gbọ́.
Ẹ̀mí pé màmá tó bí èmi àti yín kọ́ máa bọ̀ lọ́dọ̀ tèmi nílé tèmi ti ń scott.
Yes.
Abẹ ní ẹ máa sọ fún mi pé ẹ mọ̀ pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo ti ń scott ni.
Ṣé ọ̀rẹ́ ẹ̀ tó gbà ẹ̀ tọwọ́ tẹsẹ̀ sọ pé òun lè gba ìyá ẹ̀ pẹ̀lú torí tọrùn?
Ẹ má sọ báyìí náà. Báwo ló ṣe máa possible? Kò lè possible jàre. Ah, kò lè possible.
So ọ̀rẹ́ ẹ̀ tó gbà ẹ̀ tọwọ́ tẹsẹ̀ kò lè gba ìyá ẹ̀ torí tọrùn, àbí? Lóyún tí kò lè possible, kò sí problem. Jẹ́ sọ ọkàn fún ẹ, ó ti sú èmi o. Ìyàwó mi, mo mean ìyàwó àfẹ́sọ́nà mi, ó ti yarí fún mi pátápátá, ó lóun lè bá màmí gbé rárá. Ó jẹ́ kí n mọ̀ pé tí màmí ò báyìí ti jáde kónú lé yẹn, òun ò ní padà wá mọ́, òun ò tiẹ̀ ní fojú kàn mí mọ́. Látìgbà tó ti rí màmí tó ti lọ yẹn, kí ó bẹ̀rẹ̀ pé kò padà sẹ́rọ̀ mi mọ́ lóòótọ́.
Ìyẹn ní girlfriend yín?
Ó ṣe.
Obìnrin afẹ̀yìntọ̀ àbí ìṣàfẹ̀yìntọ̀ ni? Bọ́dá mi, ẹ má gẹ̀ṣin obìnrin o.
Kẹ́ gbogbo ẹnu sọ́njọ́ kẹ́sìn obìnrin kọ́ wọ mọ́tò obìnrin ni. Kí là ń sọ, kí ló sọ lẹ́nu? Mo sọ fún ẹ wípé màmí ti ṣe ìjọ má bínú, ṣé mi ní níyàwó nílé ni? So ọ̀rọ̀ wọn sìn ó ti di wípé kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sáfólúwa ẹ̀. Ok, má worry.
Bọ́dá mi, ẹ má bínú. Nǹkan tí mo ń try láti sọ ni pé ìyá ẹni ni ìyá ẹni máa máa jẹ́ títí láéláé.
Bẹ́ẹ̀ please bẹ ara ẹ̀, wàásù fúnra ẹ̀, ṣùgbọ́n fún nǹkan tó ṣẹlẹ̀ yìí wàá rí, má worry. Ṣe bí ọ̀rọ̀ màmí àbí wàá gbélé gbọ́, ṣe bí mi ni.
Bọ̀dá mi, kẹ́ ẹ má gọ ẹṣin obìnrin mu, ìyá ẹni ni ìyá ẹni á máa jíṣẹ́ tí wàá lọ ni.
Ọ̀dà ẹ̀kọ́ àǹtí ẹ̀ ni.
Àbúrò ẹ̀gbọ́n wo lélẹ́yìí?
Màmí, ẹ bọ́lẹ̀, ẹ pẹ̀lẹ́,
Ó jàre.
ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀, ẹ máa bọ̀ nbí, ẹ máa bọ̀.
Bó la wà wà yìí tí gbogbo ẹ̀.
Màmí,
Ẹ́
ṣé ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀?
ẹ́
Ẹ jókòó, mo ń bọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, mo ń bọ̀.
ó jàre. Kí n jókòó sínú gbòǹbí, ṣé bóyá èèyàn kan ló lóun mú mi wá bá tó máa tọ́jú gbogbo kinní ara mi.
Màmí, ó náà ni mo ṣe wàhálà ẹ̀ lé lórí lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ yín náà ni wàhálà yín náà ló ń ṣe mí léṣe lọ yìí. Ẹ ṣùgbọ́n ṣe mọ̀ pé ọ̀nà nugbó yẹn ti dàrú bákan bákan ọmọ mi lójú. Ó dẹ̀ ti mú wá bá bàbá yìí. So báyìí la ṣe ń bọ̀ àbí? Tá a bá lọ bá ẹ jẹ́ kí n lọ sókè yẹn náà. So tí wọ́n máa fi dé òkè yẹn, ó yẹ kí n kàn wọ́n, màá máa gbé wọn bọ̀. Ẹ̀yẹn ṣáà máa wọ̀rọ̀ ẹ̀yẹn jókòó síbí.
Ó dà pé kémi jókòó síbí díẹ̀.
Ẹ gbọ́. Ẹ jókòó, mò ń bọ̀.
Wo ó ṣí ọkọ mi, ó kú tọ́jú mi o.
Yes ma. Yes ma.
Ọmọ á tọ́jú ìwọ náà o.
Àmín.
Ọlọ́run bá mi sọ ẹ́ lẹ́sàn-án o.
Màámi, ẹ má ṣàdúrà, mò ń bọ̀. Ẹ tẹ̀yẹ ká ṣe yanjú ta fẹ́ yanjú tán.
Oore tó ṣe, oore ló ṣe fún mi, àní kí gbogbo ẹ tiẹ̀ kú o. Ẹ ó ṣe, ìwọ náà rọmọ ṣerú ẹ̀ fún ẹ o. Wà á lẹ́sàn-án re o. Ọwọ́ ẹ̀ ló máa fi gba oore tó ṣe yìí o.
Ìyá alákòóbá, ẹni tó máa kóbá náà wà ló ṣẹlẹ̀. Ó tọ́ lọ́mọ lọ́lá sọ náà. Báwo ni mo ṣe máa ní ìmọ̀ ní ìyá kan bì kan tọ́lẹ̀ máa wà ìdójútì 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 ní gbogbo gbà. Kí ló ṣẹlẹ̀? Ó ẹni tí ó gbọ́n láwẹ̀ ń gbò ibi tẹ́ máa jẹra mọ́ lẹ́wà yẹn tí mò ń kọ̀kọ̀.
Ta ni o? Ta ni yẹn?
Ẹranko rí àbẹ̀yàn?
Èèyàn ni o.
Èèyàn.
Bàbá ẹ ra o.
Adẹ́tẹ̀. Adẹ́tẹ̀.
Ẹ̀yin dẹ̀ lọ́mọ mi wá lọ o. Sọjọ́ ẹ̀yin ló wá lọ.
Sànjọ́.
Àbẹ́ẹ̀dẹ̀ rí o. Ká ní báyìí ló gbà, bóyá báyìí ládẹ̀ bá wọlé ààrẹ nìkan kan ló fi wò pé òun ò rójútu ọ̀nà yẹn ló fi gba báyìí lọ pé kò wá yín lọ. Ó mú mi wá pé ẹ̀yin lẹ fẹ́ bá mi tọ́jú gbogbo kinní ara mi yìí ni.
Tọ́jú gbogbo kíní ara yín láì sọ ṣẹ́gun. Ọdẹ lèmi, ọdẹjà yìí lèmi ń jẹ́. Ilé kan ṣoṣo tó wà nínú igbó tẹ́ ẹ wà yìí, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún ló wà ní àyín.
Mo dáre, ẹ gbà mí. Kí lélẹ̀? Àbí kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Ṣé sọjọ́ wa fọgbọ́n tàn mí kalẹ̀ sínú gbóǹbì báyìí ni, àbí kí ni eléyìí tó ṣe yìí kẹ́?
Ìyá, ó ti yé mi.
Ẹ jọ̀ọ́, kí ló yé yín?
Ó ti yé mi, òwe ló ń pa fún yín.
Irú òwe wo?
Àtòyè yín.
Bàbá, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò, ẹ ní ṣe orí burúkú, ayé yín ò ní bàjẹ́. Ṣé bí ibo lẹ pé bẹ́ẹ̀? Ẹ mo mọ bẹ̀, mo mọ, màá kàn yín lára nísinsìnyìnsìn. Ẹ ṣé tẹ bá mi rí màmí, ẹ ṣé gan. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, èmi ń second bọ̀ wọn. Mo ń bọ̀ ń sìn sá, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ṣé gan, ẹ ṣé.
But Uncle Sọjọ́ dájú gan-an, báwo ló ṣe máa ṣerú nǹkan báyẹn? Ó ga o.
Ó tẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bọ́dá Sọjọ́ sọ fún mi pé máa rè, mi ò mọ̀ pé ọ̀nà tó máa gbà wọlé lélẹ́yìí.
Ah, but It's sad.
Ó ti ń rí náà.
Ìyá tó da ẹ̀jẹ̀ lé wọn lórí, kọ́ dẹ̀ abandon wọn bẹ́ẹ̀ yẹn. No, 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 yẹn ò dáa, kò make sense now.
O baby, ìwọ wa máa lọ lẹ́yìn tiẹ̀.
Eh?
Mo ní láti yọjú sí bàbá yẹn jọ.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí? Mo wà bí mo dẹ̀ gbọ́ orú nǹkan báyìí, mi ò lè fi ẹ́lẹ̀ náà, àjọ máa débẹ̀ náà. Irú ọjọ́ kájọ máa lọ, mi ò lè fi ẹ́lẹ̀ báyìí.
Lásọjọ́ bíbí bíbí náà bí yẹn dẹ̀ máa bímọ.
Wèrè ni wọ́n, wọn ò gbádùn. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ kí èmi náà tiẹ̀ sọ gbólóhùn kan sí gbogbo ohun tẹ́ ẹ̀ sọ. Ọpẹ́ ni mo fẹ́ dú. Ọpẹ́ mi dẹ̀ lọ sọ́dọ̀ bàbá ọlọ́dẹ. Ọpẹ́lọpẹ́ bàbá ọlọ́dẹ yìí o. Tí ó bá sí ọpẹ́lọpẹ́ bàbá ọlọ́dẹ yìí ni látòrò àná bóyá mi bá ti kú. Ẹ bàbá bá láàánú pàdé ni o. Ẹ ní ṣe iṣẹ́ ọdẹ yìí ṣe o. Ẹgbẹ́rún lọ. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore o.
Ọlọ́run ló pẹ́ tó sí. Ìyá, ẹ rántí pé mo sọ fún yín lóru àná nígbà tí mo bá inú igbó ní àyìn. Mo sọ fún yín pé àkọ́bí yín tó wá wá ìgúnlẹ̀ sínú igbó ní àyìn, mo ní òwe ló pa fún yín. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Sọ bẹ́ẹ̀.
Ẹni kò yé yín, mo sì ní yóò yé yín tó bá yá. Ìtumọ̀ ìwé ọ̀hún rèé. Ohun tó ń sọ fún yín ni pé inú igbó ńlá ń kọ́lé irú yín sí. Gẹ́gẹ́ bí òye tiẹ̀, àìkọ́lé irú yín sí gbòòrò, òwe tó ń pa fún yín nù. Ó ṣe rí nu.
Ah, ó ga o, ìka ní Uncle Sọjọ́ o. Báwo ló ṣe máa ṣerú nǹkan báyìí fún ìyá tó bí wọn lọ́mọ? Ah!
Ìwọ ló lérò bẹ́ẹ̀. Torí pé kí ni ìwà tí ìwọ léwu, òun kọ́ lèmi léwu, òun kọ́ ló ń léwu. Ìwà tí arákùnrin ti bí mọ̀ wù ló ti wù ú, eléyìí tẹ́yìn bá mọ̀ wù ní kẹtàrà mọ́.
Bàbá, tí kì í bá ń ṣe pé màámi ní kẹ́ pé wá, ṣé bá a ṣe ní rí màámi mọ́ for life nìyẹn? Ẹ tí ẹ fi yẹn lẹ́nà. Ìrànlọ́wọ́ wo lẹ wá lè ṣe fún wa báyìí lórí ọ̀rọ̀ màámi?
Ìrànlọ́wọ́. Bí mo dárúkọ mi fún ẹ lórí fóònù ńgbà tí mo pè ọ́. Ọdẹ́jàyí lórúkọ mi, ọdẹ làwọn aràn mi ń ṣe, àmọ́ ń ràn ọ́ lọ́wọ́. Torí pé tí n bá ní kẹ́ ẹ máa mú ìyá yín lọ sínú ìgboro, ó ṣeé ṣe kí ẹ̀gbọ́n yín kó pa. Bẹ́ẹ̀ni, kò sí tí ò lè ṣẹlẹ̀. Tàbí kó ṣe ní jàǹbá. Ìrànlọ́wọ́ tèmi lè ṣe ni pé oṣù tá mú wáyé, oṣù tá mú lọ. Lóòótọ́ èèyàn kì í kéré di nǹkan ẹni, èmi lọ́lọ́run yọ̀ọ̀da àyín fún. Ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan láàrin oṣù kan bí ẹ̀ẹ̀mejì ni máa ń wá sí àyín ní bá ti sọdẹ lọ sọdẹ bọ̀. Kò burú, ń yọ̀ǹda àyín fún ìyá yín. Ó wá kù sọ́wọ́ yín láti wá máa ṣètọ́jú ẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé. Màmí.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mọ́mì,
Ẹ ṣé, mo dúpẹ́.
èmi ṣetán láti máa ṣètọ́jú yín. Kò sí nǹkan kan tó máa ṣe yín. Jíjẹ mímu ọwọ́ tèmi ló wà. Lọ́sàn-án, láàárọ̀ àti lálẹ́, mo máa máa yọjú sí yín. Mo máa ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fún yín, ṣẹ́ gbọ́ mọ́mì?
Mo dúpẹ́ ọlá.
Má.
Wàá tọ́jú mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyàwó mi, ó ṣe, mo really appreciate. Màmí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ tíyàwó yín sọ yẹn. Èmi náà fi dá yín lójú ní àkókò yìí pé mi ò ní fi yín sílẹ̀ nígbàkigbà. Màá máa yọjú sí yín lóòrèkóòrè.
Ṣé ọkọ mi sọjọ́.
You're welcome. Yeah. So,
Ah, that's good. Ṣé wọn náà ti rí wípé atẹ́gùn àlàáfíà ó máa fẹ́ sí wa báyìí? Ayọ̀ àti ìdùnnú lèmi àti ẹ máa fi máa gbé bá ṣe wà yìí. Nítorí pé kò sí òórùn kankan mọ́.
Yes. Normally, your wish is my command always. Torí wípé wọ́n nífẹ̀ẹ́ mi. Ìfẹ́ tí mo ní sí ẹ kò níye, kò lẹ́lẹ́gbẹ́ rárá. Gbogbo nǹkan tó bá máa dùn inú lèmi gbọ́dọ̀ máa ṣe because èmi náà fẹ́ kí inú mi máa dùn. Tínú tí ọ̀bá dẹ̀ ti dùn, báwo ni tèmi ṣe fẹ́ dùn?
Kò possible.
Ah, ó ṣe gan.
Thank you, darling.
You're welcome.
Wo bí ṣorí láti ẹni lọ.
Yeah.
Èmi tó ń wò yìí, wàá gbádùn mi bí òyìnbó ṣe ń gbádùn sìgá.
I know.
At least for now, any of our relative wọ́n máa lè wá sígbà bó ṣe wù wọ́n.
Yes.
Ṣé o mọ̀, àwa náà welcome wọn dáadáa. Ojú ò ní tì wá mọ́ rárá.
So, ẹ ṣe gan. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Oore ńlá ló ṣe nínú ayé mi pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Because at times tí n bá wà nílé, tí n bá ń rí màmí báyìí, ẹ̀rù máa bà mí. Orí mi á bẹ̀rẹ̀ sí dìde, dìde, dìde.
Ṣé o mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àlùjọ̀nnú ni màmá ẹ̀ ni?
Really?
Ọ̀ ìwọ nìyẹn jọ lójú. Ṣé o mọ̀ wípé mọ́mí ẹ̀ ti di ẹ̀bọra ni? Ẹ̀ mọ́mí ẹ̀ ṣe wà yẹn, òrìṣà ni.
Òrìṣà.
Ìyá ẹ̀ ti di àlùjọ̀nnú ìbẹ̀rù.
Really? Èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí bẹ́ẹ̀, but mo dúpẹ́ fọlọ́run báyìí pé Ọlọ́run ti gbà mí, ó ti yọ mí kúrò nínú bondage yẹn báyìí. Thanks, my love.
Thank you, dear.
Ẹ ṣé gan, mo appreciate it.
Ṣòrí, tí èmi àti ẹ bá decide pé ní ọ̀la yìí a fẹ́ ṣe wedding wa, a ní problem. Yes, tá a bá ní ìdí ìyá. Mo ní ètò ní ìdí ìyá tó jojú ń gbèsè. Ìyá tó wà presentable.
Really?
Yeah, ó wà lọ́wọ́ mi.
Láwọn ẹ̀sùn tó bá jókòó lọ́jọ́ nǹkan ẹ̀yẹ báyìí, ojú àwọn èèyàn máa ṣáná ṣáná ṣáná.
Yeah, tí wọ́n ṣe mú yangàn láwùjọ, ó wà lọ́wọ́ mi. Tó bá tún wá ní ìdí ìyá ìyá, mummy grandma, wọ́n tún wà lọ́wọ́ mi.
Really? Tó máa sọ wípé ìyá ìyá ọkọ rèé o.
Yes, ó wà lọ́wọ́ mi. Tó bá tún wá nídìí pọ̀nrípọ̀ngbá pọ̀nrípọ̀ngbá ìyá alájà ìyá alájà ẹ̀.
Really? Ó ti tó, mo ti mọ̀ pé mo níyà púpọ̀ ní.
Mo ní. Mo ní gbogbo wọn.
Ó ṣe gan, mo really appreciate it. Thank you very much.
Ọpẹ́ baby.
Ah, you are welcome once again.
Thank you. Kí ló ní tí mo lè jẹ?
Ẹ ti mọ nǹkan tí màá kọ́ fún ẹ.
Kẹ́mi.
Ní ṣe.
Ó ti bẹ̀rẹ̀. Èmi náà wà fún ẹ.
Ẹ kò
Máa fún ẹ jẹ báyìí, you know.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ṣé ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹun.
Ó ti tó. Ọmọ pé mo ṣe jàmàlà ọ̀pẹ.
Ẹ dẹ̀ jẹ díẹ̀ sí. Sure.
Ìlọ.
Okay, ma.
Kò sí ọkọ mi.
Yes, ma.
Kò sí, mo dúpẹ́. Ìwọ náà rọmọ ṣìkẹ́ ẹ̀.
Àmín Jésù.
Ò ní dààmú lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run ò ní jẹ́ kó jẹ wá gbé. Àwa náà ò ní jẹ́ gbé.
Àmín Jésù.
Wá fínú torí wàá fẹ́yìn gbọ́mọ kan lágbára Ọlọ́run nínú ilé wa.
Àmín Jésù. Àmín. Àmín.
Kò sí o. Mo mọ oore tó ṣe fún mi o.
Yes, ma.
Mo mọ̀ ọ́ lóore o.
Yes, ma.
Ọlọ́run á bá mi sọ ẹ́ lẹ́san rí o.
Àmín Jésù. Mọ́mí, ẹ jẹ́ kí n sáré lọ kó àwọn oògùn yín wá sódà.
Kò ṣe. Kò ṣe ọkọ mi. Adéyẹmí, máa bọ̀ kí n ṣàdúrà fún ẹ.
Màámi.
Adéyẹmí ọkọ mi,
Màámi.
inú páká làwọn yọrí, inú ìgbákó ni màrìwò ń ṣẹ̀ṣọ́, gbọ́ọ̀rọ̀gbọ́ lọ́wọ́ ń yọjú rí lọ, ọwọ́ ẹ̀ á máa ròkè, ò ní wálẹ̀,
Àmín màámi. Àmín màámi.
òkè òkè lẹ́mú ń ro sí, òkè òkè lọ́lẹ́ ẹ̀ máa máa lọ,
Àmín màámi.
gbogbo ohun tó bá ń dáwọ́lé á máa yọrí sí rere.
Àmín màámi.
Ó wo inú bíbá yìí, ó rí pé ilé ìdọ̀tí ni, ó di sọ́ di ààfin ọba fún mi. Ò ní dààmú láyé ẹ̀.
Àmín màámi.
Gbogbo àdáwọ́lé á máa yọrí sí rere.
Gbogbo ohun tó ti dòkú nínú ayé ẹ̀ ó ti jí. Wàá máa lórí, wàá máa bọ̀ rẹ́ ni. Iṣẹ́ ò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Lágbára ẹlẹ́dàá mi. Ah, ìwọ àtìyàwó ẹ̀ máa bá yín tọ́ ọmọ.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah, mummy, mo ṣáà rò pé mò ń gbọ́ ariwo látẹ̀ǹkan. Mi mọ̀ pé ẹ̀ ti sùn.
Mo dúpẹ́ ọlá, mi ò yìí tí ń sùn. Ìwọ náà mọ̀ wípé láì ṣe pé mo gbàdúrà fún Adéyẹmí, mi ò lójú oorun. Ó mọ.
Bẹ́ẹ̀, Ọlọ́run á dẹ̀ gbàdúrà lórúkọ Jésù.
Àmín.
Àmọ́ síbẹ̀síbẹ̀ mummy, ẹ wá lọ sùn, ilẹ̀ tí ń ṣú.
Tó tọ́ ni màámi. Ẹ wá lọ sùn.
Ó dà, Ó ṣé ọkọ mi.
Tó tọ́ ni màámi.
Ayé mo wà bọ́ọ̀rùn, ṣáyé mo wà bọ́ọ̀rùn, ṣálà náà ni, ṣálà náà ni.
Afa.
Bàbá.
Ìbílẹ̀ ṣì wà.
Mo wà. Ẹ sọ wípé àlàkọ ni mo lá. Òun ló kú díẹ̀ wo ọ̀rọ̀ yìí ti sú mi o.
Alákọ̀ọ́ni.
Ẹni kò sí tẹ́lẹ̀ ṣe sọ̀rọ̀ mi pé màámi nìkan náà lè wá yanjú sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ lálàkọ́ ni mo lá.
Alákọ̀ọ́ni, ìṣípayá lẹ rí. Ìyá yín lòrìṣà tẹ́ ẹ kọ́ lẹ̀. Òun làbúrò yín náwó gan tó ń bọ. Òun lọ̀rọ̀ rẹ̀ fi lójú.
Adéyẹmí ń bòrìṣà tí mo kọ́ lẹ̀, ayé mi wá ń rí báyìí.
Ṣẹ́yìn ò mọ̀ pé òrìṣà bí ìyá ò sí ni. Àti ṣoríire ọmọláyé, gìgísẹ̀ ìyá rẹ̀ ló wà. Bẹ́ẹ̀ni.
Ọmọlọ́lá ló mú mi ṣìnà. Ọmọlọ́lá ló mú mi ṣìnà o. Mo dẹ̀ ro náà o kí n tó ṣe é.
Fa ẹgẹ́ṣin obìnrin ni, ẹgẹ́ṣin obìnrin ni.
Gbogbo ẹṣin obìnrin ó dẹ̀ dá mi mọ́lẹ̀.
Ah, ó dá yín mọ́lẹ̀. Ẹ ṣẹ́yìn ò mọ̀ pé aya lè ya ni ni. Ọkọ á máa kọ ni. Ṣùgbọ́n ìyá ẹni kò lè fini sílẹ̀ láéláé. Kódà kó wà ní ibojì kó ti kú. Téèyàn bá fi ọlá ìyá rẹ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, wàláhì Ọlọ́run ó ṣe. Bẹ́ẹ̀ni.
Mo gbé nǹkan ńlá sọnù.
Bẹ́ẹ̀ni.
Ibo mo ti máa rí màámi padà báyìí?
Ẹ wá wọn ni o. Àwárí lobìnrin ń wá nǹkan ọbẹ̀. Ẹ wá wọn ni. Àfi kẹ́ ẹ wá wọn, kẹ́ ẹ rí wọn, kẹ́ ẹ sì wá ojú rere wọn. Ó tán.
Àfa o.
Bẹ́ẹ̀ni o, ẹ wo ojú rere wọn ni o.
Ẹ ṣé sà.
Ẹ wá máa lọ. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, yẹ sà.
Yóò ṣeé ṣe.
Àfa, ẹ ṣé.
Màámi, owó tí mo fún bọ̀dà Sanjọ́ lọ́jọ́ yẹn pé kó fi ṣe business. Ẹ lè bílí pé wọ́n sọ pé o lè gbowó yẹn lọ́wọ́ àwọn.
Ó lè máa gbà á, ó lè á gbà á lọ́wọ́ ẹ̀, ó lè máa gbà á. Wò ó, Yẹmí, owó tó ń fún Sọjọ́, inú mi ò dùn sí i. Tó bá ń fún ní owó ní àìmọye ìgbà, kò ní mọ ohun tó máa fi ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ.
Màmí, bọ̀dá mi ò fi mí lọ́kàn balẹ̀ o. Wọ́n ní kí n fún àwọn lówó míì.
Adéyẹmí, má fún ẹ̀gbọ́n ẹ̀ lówó kankan. Tó bá ń fún lówó nígbàgbà, inú mi ò lè dùn sí i. Wò ó, ṣé ó lè ló ń gbà? Á tún kúrò lólè, kò ní mọ ohun tó máa fi ṣe láyé. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ wípé ẹ̀rù ń bà ẹ́, ò mọ bó ṣe lè sọ fún un. Ẹ ìwọ bá sọ fún ẹ̀gbọ́n ẹ̀ wípé ìwọ kì í fúnyàn lówó lẹ́ẹ̀mejì. Yàtọ̀ sí wípé ẹjọ́ mọ̀ọ́yà gbogbo èèyàn ni. Owó ẹ̀ ò gbọ́dọ̀ sọ sẹ́ni yẹn lọ́wọ́ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ni. Ìwọ sọ bẹ́ẹ̀ fún
Kí n sọ fún bọ̀dá mi wípé mi ò kí ń fúnyàn lówó lẹ́ẹ̀mejì.
un. Bẹ́ẹ̀ ni.
Èèwọ̀ mi ni.
Adéyẹmí, ó mì pé màámi ni wọ́n sọ fún ẹ wípé kò máa.
Kó má ṣòre fún, kó sọ wípé o kì í ṣòre fún yàn lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Tẹ́yìn àtàwọn kan tẹ́ wá ń sọ kiri pé mo ṣoògùn owó. Bọ̀dá mi, mi ò ṣoògùn owó.
Kò jọ bẹ́ẹ̀. Ìwọ náà wo bí tí gbogbo yín ti ń ṣiṣẹ́. Ìwọ nìkan ni ayé ẹ dà. Àwọn tó kù kàn fẹsẹ̀ gbálẹ̀ kiri lásán ni. Ó dẹni tó ń káàkiri ìlú òyìnbó. Gbogbo ẹ̀kọ́ ń jọra wọn. Ah, God.
Bọ̀dá mi, èmi ní tèmi o, mi ò ṣoògùn owó. Ìṣẹ̀ṣe ni mò ń ṣe. Òrìṣà tí mò ń bọ ló ń gbè mí. Tọ́rọ̀ mi fi ń rójú, tó fi ń ráyè. Èmi ò ṣoògùn owó. Sá.
Mo ń ṣẹ̀ṣẹ̀ ṣe, mo ń bọ̀ òrìṣà.
Bẹ́ẹ̀ ni bọ̀dá mi.
Ah, ẹ jọ. Òrìṣà wo ló wá ń bọ̀ tí ọ̀rọ̀ ẹ fi ń sáré fast báyìí? Jẹ́mi náà sí, àbúrò, má ro gbogbo tí mo ṣe sẹ́yìn.
Ìyá ni ìṣẹ̀ṣe o, bàbá ni ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o làbá bọ̀ ká tó máa bọ̀ òrìṣà o. Bọ̀dá mi.
Ìyá ní ìṣẹ̀ṣe o, bàbá ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o làbá bọ̀ ká tó máa bọ̀ òrìṣà. Ìyá, kí ló ṣẹlẹ̀? You understand? Mami.
Ìyá níṣẹ́ ṣe o, bàbá níṣẹ́ ṣe.
Ah, ọgbẹ́, ó ti yé mi. Ó ti yé mi o.
Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká tó bòrìṣà o.
Bọ̀dá mi, kò sí irú òrìṣà náà nílé ayé yìí tí èèyàn lè máa bọ tó bá ti yọ ọwọ́ àwọn òbí ẹ̀ kúrò ńbẹ̀, either pé wọ́n wà láyé o tàbí wọ́n wà lọ́run, kò sí bẹ́ẹ̀ ni ó ṣe lè succeed.
Adéyẹmí, wá mú mi lọ síbi tí màmí wà jọ. Mo fẹ́ kí wọ́n gbàdúrà fún mi. Mo ní ìdádúrà màmí. Mo ní ìdádúrà wọn.
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣe bẹ́ẹ̀ náà lẹ wà wọ́n lọ sínú igbó, ó yẹ kẹ́ ẹ mọ ibi tán wà.
Má sọ bí ọmọ, má tún sọ. Ah! Ọlọ́run má jẹ́ n ṣiṣẹ́ láyé mi o.
Ẹ wá gbọ́ bọ̀dá mi, kẹ́ẹ̀dẹ̀ máa wò ó. À ń jà torí ọjà, ọjà níta ló ń jà lẹ́yìn kùlé òun. Ṣé ẹ̀yin mọ̀ pé ipò tí ìyá èmi àti yín wà lénìí torí tiyín ni?
Sọjọ́ Adéyẹmí,
Má,
ìdí ọmọ tó ṣokùnfà tó wà lára mi.
mo ṣe bí kòkòrò ń kàn ṣàdédé dé náà ni.
Kòkòrò dédédé o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí ní ìdílé bàbá yín, àkọ́bí ọmọ nílé àwọn bàbá yín kò sí iṣẹ́ tán lè ṣe, wọn kì í rọ́wọ́ mú lọ sẹ́nu ni. Kó tó lè dáa fún wọn, wọn á máa kọjá bóyá wọ́n ń lọ pé 60 àbí kán lé ní 60. Mo wá wò pé ègún yìí mo fẹ́ kó pin lórí Sanjọ́, torí òun làkọ́bí ọkùnrin mi. Ìyẹn lèmi náà wá mú ọ̀jà mo wá so. Ṣùgbọ́n ègún tá à ń wí yìí, ó bọ́ lórí Sanjọ́ tó jákọ̀ọ́bí ọmọ mi. Ó ní mo rí gbogbo ohun tó wà lára mi.
Ẹ̀mí pé
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò dùn mí, kò bà mí nú jẹ́, nítorí wípé mo nígbàgbọ́ wípé ọmọ mi ó máa sanjọ́ fún mi. Àmọ́ kọ̀rọ̀ kí Sanjọ́ kó sanjọ́ fún mi. Ìyà ló fi sanjọ́ fún mi. Ìyà ni Sanjọ́ fi sanjọ́ fún mi. Àpadàbọ̀ ẹni. Àmọ́ mi ò ṣépè fún un. Àmọ́ ẹlẹ́dàá mi, inú ẹlẹ́dàá mi yìí kò dùn sí rárá.
Tó o bá wá fún Sọjọ́ ní owó, afẹ́fẹ́ pàápàá ló máa gbà á lọ, kì í ṣolè mọ́.
Mo gbé, mo gbé, mo gbé, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Yéè! Mo ti ṣẹ̀ sọ́run mi o. Màmí o, màmí o, ẹ dáríjì mi torí Ọlọ́run. Màmí, ẹ dáríjì mi torí Ọlọ́run. Owó. Màmí, ẹ dáríjì mi, màmí, ẹ dáríjì mi. Màmí o. Ìyá Sọjọ́.
Ah. Tẹ́jú tí wọ́n fòyín sí búrẹ́dì, wọ́n fòyín sẹ́wà yẹn. Àbí lójú wájú wọn. Ó kàn dóyin.
Ẹ Alamu, Alamu, ṣebí téèyàn bá tiẹ̀ ń jẹun, ṣebí téèyàn bá wà ń bẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n pè èèyàn pé à ẹ wá jẹun o, ẹni ní ó wàá kù sí lọ́wọ́ bóyá yóò jẹ àbí kò ní jẹ.
Òwe tọ̀dọ̀ àbọ̀wé Yorùbá?
Òwe Yorùbá.
Òwe ọ̀kan yúà ni. Nígbà tí mò ń ṣiṣẹ́, tí mò ń ranjú, tí mò ń kán, tí mò ń kán kọ́ńbọ̀dù, tí mò ń kán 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 kán, kí ló ń ṣe? Ò ń kọrin òjò káàkiri. Àsìkò tí mo ti ṣiṣẹ́ ti kọjá, àsìkò gbádùn mi rèé, kọ́lọ́jẹ́ ń gbádùn pẹ́nu, àsìkò iṣẹ́ ti ẹnu mọ́ ṣe.
Alamu mọ̀mọ́ sí bẹ́ẹ̀, Alamu mọ̀mọ́ sí bẹ́ẹ̀, tọ́wọ́ ẹ̀ bá jí mọ́ pé pàdé ẹ̀ lọ́lẹ̀, mọ́ pé pàdé ẹ̀ lọ́lẹ̀, àjọ wà náà ni àjọ ń ṣe ni.
Wàláì wo, mo ti fún ọ jẹ́ ń bẹ̀, ó jẹ́ kọjú mọ́ṣẹ́, wàláì kò sí.
Kò sí, kò sí Alamu, kò lè ẹ lẹ́ jàre, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́.
Bóyá ẹ bá mi rí o.
Èmi ìdẹ̀wà mọ̀ kẹ́ busy báyìí o.
Ah, irọ́ o, kẹ́rin ń sọ̀rọ̀.
Ayọ̀ bísí kẹ àṣẹ kankan, àṣẹ kankan.
Ẹ mú nídìí ni.
Ọ wàláì ẹ wo,
Ẹ wò sẹ
ẹ já lọ. Irọ́ o,
ìwọ lọ fún etí ẹ tí ẹ kí ni bó ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ kan tó ló ń jẹ nǹkan kan ní ìsìn.
tóbi kẹ.
Jẹ́ kẹ́mi gba sí ilé jáde, jẹ́ gba sí ilé jọ.
Irọ́ ló sọ irọ́ irọ́ àjọṣe ni jẹrẹ, irọ́ kí n ṣe ẹyọ kan kí n kú sórí ẹni. Ewu àbájá sì jẹrẹ, a lè dára pa lórí ọ̀rọ̀ sẹ́yìn o.
Àdáni kan jẹ́ ti pọ̀jù fún ọ, pọ̀jù fún ọ.
Ẹ sẹ́mi nìkan mo ní mo fẹ́ ṣe ni, ṣé bá jọba ṣe ni, ẹjọ́ ṣé nǹkan táwọn méjèèjì lè ṣe ni.
Nǹkan tẹ́ máa bá mi ṣe ni méjèèjì.
Ẹ ṣe
Ṣé odidi ilé lẹ fẹ́ kàn ni àbí ẹ fẹ́ ṣe àwọn wọdúróòbù inú ilé?
àbí kásikẹ́ẹ̀tì òkú àgbà torí bẹ́ẹ̀ ṣe múra ẹjọ́ mo lókù. Bóyá ń gbàṣẹ fẹ́ sin bàbá tọ́lẹ̀ rántí pé ẹ̀ tí kan pósí tẹ́ni ẹ sáré ṣe. Á kan o, 5 minutes.
Bí ṣe ń bọ̀ láti ibẹ̀, mọ́tò mi kàn kó sí gọ́tà. Mo máa ń pé ta ló lè bá mi tí mọ́tò yìí jáde, máa ń fojú àwọn tó less busy mo kàn rẹ́yìn bíbá ẹ̀ pé kẹ̀kàn assist mi kẹ́ bá mi tì jáde ní gọ́tà.
Ké ká bá yín gbé jáde ònù kòtò.
Sorry, mọ́tò yín ló kó sí gọ́tà báyé yín ló kó sí gọ́tà.
Òun ọba
No, mọ́tò
Mọ́tò yín yóò bá ta ní ṣe.
yín ṣe. Lọ́ba yín ṣe, lọ́ba wọn ṣe jáde. Lọ́ba wọn ṣe jáde.
Àbí tó wà kí lórúkọ yín náà?
Mr. Ademidun.
Wàhálà àdé yín ó dùn. Mo rò pórí yín mo rò pórí yín burú.
Olórí burúkú ládé yín. Adé yín bàjẹ́ gan ni o. Adé yín bàjẹ́ gan ni o. Tẹ́ bá mọ ẹni tí tẹ́ bá kí ni ẹ má kú mi olórí burúkú ni.
Báwo ni jẹ?
Ibi ìjẹ́ bí ọgbà mẹkáníìkì ni.
Fine girl. Ẹ wá àwọn èèyàn tí ó bá yín ṣe wèrè síwájú.
Tẹ́ ń wọṣọ ẹ̀gbọ́n yín kiri orí yín yí ni.
Olòṣì olòṣì gborí gbọ́gẹ́gọ́gẹ́ bí ẹni náà kúkú òkè.
Ẹ wo, mọ́mísí mi ló rán mi sí yín.
Again, ó ti ẹ̀ dá tí mọ̀mísí rẹ̀ ń ṣe ń dà. Ó da gan ni o. Tán rólé apá kan tán ń dá apá kan sí oníkan lọ́mọ sẹ́ẹ̀sì àbí oníkan lọ́mọ sẹ́ẹ̀sì.
Jọ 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 jọ
Àbí ní ìsìnkọ́ ló máa ń ṣe mí kíní kọ́bọ́dù tán tẹ́ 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 tẹ́.
ó tì. Wọ́n bá ní ẹ kọ́ṣẹ́ pé ibi tẹ́ ti kọ́ṣẹ́, tẹ́ ẹ bá kọ́ṣẹ́ pé.
Mọ́mísí mi sọ wípé cupboard ọbẹ̀ tán ní kẹkàn kan lẹ́kàn, wọ́n ní pàǹdùkú lẹ́kùn, ẹ̀gbọ́n wọn dẹ̀ ti wá gbé mi fún wọn. So bí mo ṣe wá ẹ̀, wọ́n ní kí wá gbowó kẹ̀dẹ̀ wá gbé jagbajantis yín.
Kémi wá gbégbó.
Àbẹ́ ẹ̀rọ náà wàláì mo
Irọ́ kọ́bọ̀dù ọbẹ̀ kan mo kọ̀ fún ọ, kásikẹ́ẹ̀tì ọbẹ̀ ni.
wàláì mo fọ́ mo fọ́
Ẹnu ẹbí gbà tẹ́gbò bá ṣe ń san. Mo rò pé nǹkan tiẹ̀, mo rò pé nǹkan tiẹ̀ ń mú àti mọ́mì. Owó wo lẹ́lẹ́ fẹ́ gbà?
wàláì mo fọ́ mo fọ́.
Owó ni kì í fi ránṣẹ́. Ó jẹ́ wá gbé oúnjẹ kan lọ gbé fún wọn. Mo rò pé nǹkan tiẹ̀ rẹ̀ gẹ̀ẹ́tì ara ni.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀. Èmi ò wá bí wá ṣeré o, owó lèmi wá gbà o. Gbogbo jágbé òṣì tó ń sọ yìí kò kán èmi o, màá bójú wọn jẹ́ ni o.
Ẹ mọ̀ jẹ́ ń dá sí i, ní tẹ́yẹ̀ bá jẹ tí ò bá jẹ gbì ò lè kú gbì.
Ẹ wo, èmi á sì fìlà yín o, fẹ́ dá mi lóhùn jàre, wọ́n ní kí n gbowó wá.
Sọ̀tàn sọ̀tàn ó parí ó parí ó parí.
Wọ́n tó máa wò ẹ mọ́ṣẹ́ ẹ̀ tún jẹun.
Irọ́ irọ́ èmi ò bá ti wọ́n jọ.
Ẹ wo, ẹ wo, ẹ dá mi lóhùn.
Mọ̀jọ̀ gbọ́njẹ gbọ́njẹ lé àlà
Wá irọ́ wá gbowó lọ. Wọ́n
Ẹ wo wo wo.
àlàmú gbọ́njẹ lé.
tó bẹ́ẹ̀.
Irọ́ ni o, Déyẹmí, má sọ fún mi pé ibi tí màmí ń gbé lélẹ́yìí o.
Yo, ọ̀rẹ́ o, ẹ̀gbọ́n mi.
Ṣé o tó sọ fún mi ni pé
Ó ní
ibi tẹ́kọ́ fún màmí rè
lágbára Ọlọ́run.
nínú gbòǹbí
Òun lẹ ti rí yìí. Ibí ni mo máa ń wá. Tẹ́yìn àtàwọn kan tẹ́ ń sọ kiri pé mo gbé òrìṣà kan sínú igbó kan tí mo fi ń ṣoògùn owó. Mi ò ṣoògùn owó o.
màmí dà?
Jẹ́ rí màmí.
Ọ̀gá mi, ẹ farabalẹ̀.
Ah, jẹ́ rí màmí. Má jẹ́ farabalẹ̀, please. Jẹ́ rí màmí jọ.
Ẹ tẹ̀lé mi.
Ah. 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 Màmí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ dáríjì mi, gba ìmọ̀ ní ọmọ kékeré ló ṣe mí. Ẹ jọ̀ọ́,
Sọjọ́,
ẹ jọ̀ọ́, màmí.
Sọjọ́, ṣé wípé ojú àtúntún ra rí òwe àkàlàmàgbò ní ẹni tó kú àtẹni tó sọnù. Ìyẹn ni wípé wọ́n tún padà máa ríra wọn. Ìwọ Sọjọ́, Sọjọ́, ebi inú igbó tó gbé mi dà sí rẹ̀, ó gbé mi lọ jù sínú igbó kẹranko kó fi mí jẹ. Ìwọ sọ̀yẹ́ ẹ̀ nù, ọmọ ọlọ́mọ ló bẹ̀rẹ̀ rí ìyá rẹ̀ tó ń tọ́jú ẹ̀. Ọpẹ́lọpẹ́ ọmọ yìí ló ń sọ fún mi wípé màmá yìí òun máa tọ́jú yín, ẹ̀yin ni yín, ẹ gbọ́dọ̀ jábọ́, pé mi ò ní fọ́ láéláé. Ó dẹ̀ ń tọ́jú mi. Ṣé bóbìnrin tí wọ́n ń fẹ́, obìnrin àfẹ́sọ́nà ẹ̀ ló sọ fún ẹ wípé kó lọ jù yé ẹ̀ dànù sínú igbó?
Ẹ dáríjì mi.
Ìyàwó àbúrò ẹ leléyìí o, àtòun àtàbúrò ẹ àwọn náà ń tọ́jú mi.
Ah, ẹ jọ̀ọ́ màmí,
Ta ló fẹ́ wá bẹ̀ tó bá jẹ́ pé ẹranko ti bù mí jẹ, mo ti kú.
ẹ má rò mọ́. Ẹ má rò, ẹni kú, ẹ dáríjì mi mọ́ mi.
Ẹ́ ṣókú mi ló máa wá bẹ̀.
Ẹ jọ̀ọ́ mọ́ bíbí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ìgbà tá a fi wíkà òun lèèyàn fi ń san. Ohun tó bá ṣe ló máa gbà.
Mami, ẹ jọ̀ọ́, inú àwọn wàásù tẹ́ máa ń fún wa ni pé ká dáríjì ẹni tó bá ti ṣẹ̀ wá, káwa náà lè rí ìdáríjì látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà lẹ tún sọ ìtàn ọmọ onínàkúnà nínú Báíbù. Ọmọ bíbí inú yín ni wọ́n. Ẹ jọ̀ọ́ màmí, ẹ dáríjì wọn. Ẹ jọ̀ọ́.
Àṣìṣe ńlá ni, àṣìṣe ńlá ni mi ní ṣe irú ẹ̀ mọ́ màmí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Màámi, ṣùgbọ́n òun ìyàwó yín lọ sọ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tán síbẹ̀ mà. Ẹ jọ̀ọ́ màámi, ẹ jọ̀ọ́ màámi.
Ẹ̀rù ti kúnlẹ̀ àbí àmọ́ mọ́ mi lára màmí.
Sọjọ́, èmi nìyẹ́ ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Lóòótọ́ ni láyé àwọn baba ńlá baba wa, ẹni tó bá ti nírú àìsàn tí mo ní, wọ́n máa ń lọ jù wọ́n sínú igbó ni, wọ́n á ní kẹ́ranko kó fi wọ́n jẹ. Ṣùgbọ́n gbà tójú sì dúdú nìyẹn, ojú ti là. Gbogbo ẹ̀dá tó bá nírú àìsàn tí mo ní, ó yẹ kéèyàn máa fún ní ìtọ́jú tó péye. Tó bá fún ní ìtọ́jú tó péye, àárẹ̀ á yá, òun náà àárẹ̀ á yá gágá. Ìfẹ́ tó bá dá ló yẹ kéèyàn máa lò sí irú èèyàn bẹ́ẹ̀. Ìfẹ́ tó ní sí rẹ̀ ló yẹ kó ní sí mi. Àmọ́ ó kọ̀, ó ṣe ẹni tí ò kú ni kò mọ kú tó máa pa wọ́n. Gbogbo wa la ní nǹkan tàbí méjì tá fi wúlò fúnra wa.
Ẹ dáríjì.
Ọmọ mi ní bó kì í ṣèyàwó ọmọ. Mo wá wọ ọlá tiẹ̀. Mo dáríjì Sọjọ́.
Ẹ ṣé màmí, ẹ ṣé màmí, ẹ ṣé màmí, ẹ ṣé.
Mo dáríjì Sọjọ́.
Màmí, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé màmí, ẹ ṣé.
Mo dáríjì ẹ́ tọkàntọkàn.
Ẹ ṣé, ẹ ṣé màmí.
Tọkàntọkàn mi ni mo fi dáríjì ẹ́.
Ẹ ṣé màmí.
Gbogbo àdáwọ́lé ayọ̀rí sí rere.
Àmín. Àmín màmí, àmín.
Tó bá ń lù á máa dún fún ẹ.
Màmí, àmín o.
Gbogbo ohun tó bá ń ṣe ayọ̀rí sí dáadáa.
Àmín màmí, àmín.
Ọwọ́ àtẹnu, wàá rí ná, wàá rí lò, wàá rí jẹ, wàá rí mu.
Àmín, àmín, àmín. Màmí, ẹ ṣé, àmín, àmín. Màmí, ẹ ṣé.
Tọkàntọkàn ni mo fi dáríjì.
Ẹ ṣé, ẹ ṣé màmí, ẹ ṣé.
Sọjọ́,
Màmí, màmí, ẹ ṣé, mo dúpẹ́.
mo fẹ́ràn ẹ.
Ẹ ṣé màmí, ẹ ṣé. Ẹ ṣé màmí, ẹ dáríjì mi, màmí, ẹ ṣé, mo dúpẹ́. Dúpẹ́, ẹ ṣé.
Mami, ṣe fẹ́ mú mi ní.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́
Ẹ pẹ̀lẹ́ mú mi. Ṣé kí lọ bá yín bomi wá mú mi?
màmí.
Màámi,
Mọ́mì.
Mami ṣe wà okay.
Ẹ pẹ̀lẹ́.
Mọ́mì, ṣé kí n lọ bá yín bomi ni?
Pẹ̀lẹ́ mọ́. Kí ni?
Mami.
Ti já tẹ́lẹ̀.
Adéyẹmí.
Ma.
Adéyẹmí ọkọ mi, pẹ̀lú gbogbo tó ṣe pátá, tó ṣe àtúnṣe láàárín èmi àti ẹ̀gbọ́n ẹ̀, Ọlọ́run á bá mi túlé àtọ̀nà ẹ̀ ṣe.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ ẹ ò ní dojú.
Àmín.
Ò ní rí wàhálà.
Àmín ooo.
Ò ní rí wàhálà.
Àmín.
Àmín mami.
Àmín. Àmín.
Mami.
Àmín ooo.
Ká tó bòrìṣà o. Ìyá níṣẹ́ ṣe o. Bàbá níṣẹ́ ṣe. Ìṣẹ̀ṣe lábàbọ̀. Ká tó bòrìṣà o. Ìyá mi lòrìṣà mi o. Wúrà mi lòrìṣà mi. Òrìṣà mi níyà mi. Tí mo sá dòrìṣà o.